Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K, Ìfẹ́ Olúwa ṣe o, the baby of Yorùbá nation. Ọmọ yẹn náà tún ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ìyá yìí. Bàbá, ẹ wá raṣọ. Ẹ mọ̀ pé ṣaṣọ mo wá polówó aṣọ kọ́ mo wá polówó. Ẹ ti rí topic wa. Ẹ ó yẹ kẹ́ mọ̀ pé tẹ́tù ti rí wa yá tún ti lọ bá yín gbé wá ni. Ó lẹ́tíkẹ́, ó lágbára yéye, ó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ilé ayé ogun, ilé ayé ogun. Àfi kọ́ Ọlọ́run kó ṣàánú èèyàn, àfi kí Ọlọ́run kó ṣàánú èèyàn. Gbás gbós gbós gbás, oríṣiríṣi lọ́tún lọ́sì, oríṣiríṣi lọ́tún lọ́sì. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ má jẹ́ rojọ́ jìnnà. Ẹ jẹ́ àtúnjọ gbélé, kájọ kẹ́kọ̀ọ́, kájọ fèyí kọ́gbọ́n. Ẹ jẹ́ àjọ fèyí kọ́gbọ́n o. Ẹ má jẹ́ adákẹ́, ẹ má jẹ́ awora wa níran o. Ẹni bá dákẹ́, àwọn àgbà níta rẹ̀ á bá dákẹ́. Ẹ gbogbo tẹ́lẹ̀ bá wá ń ṣe láyé, ẹ jẹ́ ká tún máa fi sùúrù sí o. Sùúrù ṣàgbà ohun gbogbo o. Sùúrù lọ́ba ìwà o. Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tán notification bell. Ẹ máa bá wa ká lọ.
Ọ̀rọ̀ ọmọ ni èmi mo ní kó pè mí tó bá ti ṣe tán kó tó kúrò ńbẹ̀. So kí ni mo fẹ́ fàyọ́ ńbẹ̀, ẹ̀yin tèmi? President Bola Ahmed Tinubu, bàbá lè jẹ́ fún wa, olórí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa rí sí Múyìwá Adéjọbí. Òun lọ́lọ́pàá, òun lọ́lọ́pàá o, ẹ gbà wá. Òun lọ́lọ́pàá tàbí kẹ́lò tó fi harass gbogbo wa níbí, tó fi jẹ́ pé tá a bá rò tọ̀rọ̀ àgbúdọ̀ sọ. Ó máa ní kó competition dè wá ní bàbá ṣe ń bọ́lẹ̀ ní airport ní Múyìwá máa gbé wanted lé wa lórí. Ẹ gbà wá, ẹ gbà wá. Ọlọ́pàá lábíkẹ́ ń lò, ọlọ́pàá Adéjọbí Múyìwá ló ń lò. Olófin harass gbogbo wa nílùú òyìnbó. Ó náà gbọ́dọ̀ wálé mọ́ wá ṣe nǹkan gidi. Ẹ gbà wá lọ́wọ́ Àbíkẹ́ o. Àbíkẹ́ Jagaban ní o. Àbíkẹ́ Jagaban ló bá ayé jẹ́ àtòun àti Múyìwá Adéjọbí o. Yìí tí mo ń sọ yìí sí, wọ́n ti gbọ́, wọ́n ti competition lẹ́ o. Ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá lọ́wọ́ wọn. Can you call me now for what? Ṣé lórí ọ̀rọ̀ tí mo sọ, ẹ má tí ì pé, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Wábọ̀ ìmọ̀ ṣí phone line lẹ̀. Thank you for the stars, ma. Thank you. Ẹ gbà wá o. Kí ló dé? Kí la ṣe tá à ní lè sọ̀rọ̀? Tàbíkẹ́ Àbíkẹ́ Jagaban tó ń jẹ́ Tolúlọpẹ́ Gàbà nílùú London, nílùú UK, bó ṣe harass ọmọdé ló harass àgbà, ló ń stalk àwọn èèyàn kiri. Kí ló dé? Àwọn èèyàn gbọ́dọ̀ post fídíò orí péjì wọn láti máa lọ rí. Kí ló dé? Kí ló dé tó ń stalk àwọn èèyàn kiri? Kí ló dé? Ẹ gbà wá. President Bọ́lá Ahmed Tinubu, ẹ gbà wá lọ́wọ́ Múyìwá Adéjọbí. Ẹ gbà wá. Nǹkan tó ṣe fún Dọ̀kásì ọmọ Adéyínká lọ́jọ́ kìíní àná, wọ́n tún ti fẹ́ ṣe fún TK. Ẹ gbà wá o, ẹ gbà wá lọ́wọ́ wọn o. Àbíkẹ́ Jagaban ní o, òun àti Múyìwá náà ń bayé jẹ́ o. Àwọn náà là gbọ́dọ̀ wálé láti ìlú òyìnbó o. Wọ́n tẹ̀dì náà fi ń wá gbogbo wa kiri o. Ẹ gbà wá o, ẹ gbà wá lọ́wọ́ Àbíkẹ́ Jagaban, Tolúlọpẹ́ Gàbà o. Ó tún ti ń wá details, ó ti ń wá information TKTK o. Ẹ gbà wá, ẹ gbà wá lọ́wọ́ wọn. Bàbá wa ẹgbẹ́ tó kun, ẹ má jẹ́ kọ́mọkùnrin yìí, ẹ má jẹ́ kó ba ọ́fíìsì yín jẹ́. Ẹ má jẹ́ kọ́mọkùnrin yìí ba ọ́fíìsì yín jẹ́. Bàbá dáadáa níyìn, bàbá alálùbáríkà níyìn, abiyamọ ni bàbá ẹgbẹ́ tó kun. Bàbá, ẹ bá wa rí sí Múyìwá Adéjọbí yìí tó ń fọlọ́pàá harass àwọn èèyàn ti tó gẹ̀. Ẹ ṣàánú wa. A gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí bí a gbọ́dọ̀ sọ̀tọ̀, kò sí freedom of speech mọ́ báyìí. Àbíkẹ́ Jagaban ní tó bá ti sọ fún Múyìwá Adéjọbí báyìí ló máa ṣe. Ó ti ní kó máa gbé gbogbo wa ní tá a bá ṣe ń dé sí Nàìjíríà. Wọ́n fìyà jẹ aláìṣẹ̀ ní. Ẹ gbà wá lọ́wọ́ wọn o. President, ẹ gbà wá o. Bàbá wa ẹgbẹ́ tó kun, ẹ má jẹ́ kán bà ọ́fíìsì jẹ́ mọ́ yín lórí. Bàbá, ìjọ abẹ̀bẹ̀ ní ẹjọ́, torí Ọlọ́run abẹ̀yìn. Abiyamọ tọ́jọ́ ogun lè ní yín, bàbá wa ẹgbẹ́ tó kun. Wọ́n fẹ́ bà ọ́fíìsì jẹ́ ní mọ́ yín lórí ni o. Bàbá dáadáa ní yín o, abiyamọ ní yín o. Àríṣẹ́ ọwọ́ yín o. Àrí gbogbo takuntakun tẹ́ ẹ ṣe nígbà tí Dọ̀kásì ọmọ Adéyínká o, tẹ́ ẹ jẹ́ kán fìyà jẹ aláìṣẹ̀. Àmọ́ ẹ bá wa bẹ Adé Múyìwá Adéjọbí. Yìí tí mò ń sọ yìí nísìnyí, wọ́n ti ń competition lẹ́ o. Yìí tí mò ń sọ yìí, wọ́n ti ń competition lẹ́. Gbà wá, wọn ò fẹ́ káwálé wá kálé wálé wá wo àwọn ẹbí wa mọ́ o. Ẹ ṣàánú wa, ó tó gẹ́. Kí ló dé? Kí ló dé? Àbíkẹ́ Jagaban, kí ló dé táyé ẹ bàjẹ́, táyé ẹ kan? Kí ló dé torí burúkú jẹ́ tiẹ̀? Kí ló dé tó jẹ́ wà àtàwọn ọmọ òṣì olórí burúkú yẹn? Kí ló dé tá ẹ lọ wá nǹkan gidi ṣe, tó jẹ́ pé ẹ mọ̀jú ká ẹ máa stalk àwọn èèyàn, ká ẹ máa bully àwọn èèyàn kiri, ẹ máa crop kiri báyìí ni? Ẹ̀yin lẹ máa rọ́wọ́ tó Tó jóná, ẹ̀yin lẹ máa róbò tó jóná, ẹ̀yin lẹ máa rídìí tó gan. Kí ló dé àwọn èèyàn gbọ́dọ̀ rìn mọ́? Ṣáwọn èèyàn gbọ́dọ̀ rìn mọ́ ni? Àwọn èèyàn gbọ́dọ̀ post anything? Nígbà tí tíkẹ́tíkẹ́ lọ síbi kan tó dẹ̀ jẹun, tó dẹ̀ post ẹ̀, tó dẹ̀ ń ṣe fàájì rẹ̀, happiness is free now. Tẹ́yìn ò bá ní dùnú nínú ayé yín, ìyẹn ò ní pé kẹ́jẹ́ káyé ẹlòmíì kan. Òun kọ́ ló kó bá yín now. Bólórí burúkú yín ṣe lọ ń gbé fọ́tò mi látòrí TikTok náà nìyẹn, tẹ́ ń gbé wá sórí Facebook. Mo dẹ̀ ti sọ, ẹ̀yin tún lọ gbé picture mi, òkú lẹ́lẹ́jà yín máa ta, ẹ máa kú tọmọtọmọ ni. Ọwọ́ tẹ́ bá lọ fi gbé fọ́tò mi, tẹ́ bá lọ fi gbé fọ́tò mi lórí TikTok, tẹ́ tún gbé wá, tẹ́ tún wá crop anything sórí page yín, ọwọ́ yẹn ṣe lẹ máa fi gbọ́mọ sí. Ẹ máa kú tòun tòlùgbòrò ọrùn yín ni. Gbòrògbòrò ayé máa lù fún yín jó ni. Kí ló dé tẹ́ ní jẹ́ káwọn èèyàn rìn? Kí ló dé tẹ́ ní jẹ́ káwọn èèyàn sinmi? Kí ló dé tẹ́ ní jẹ́ káwọn èèyàn lo life wọn, tẹ́ máa máa ṣọ́ wọn kiri? Báwọn èèyàn ń jẹun, ẹ̀ crop ẹ̀. Bí wọ́n rìn, ẹ̀ crop ẹ̀. Bí wọ́n ń jó, ẹ̀ crop ẹ̀. Bí wọ́n kàn ṣe anything, ẹ̀ crop ẹ̀. Kí ló dé? Kí ló dé, Àbíkẹ́ Jagaban? Kí ló dé? Olórí burúkú ni ẹ́. Orí iṣẹ́ ọwọ́ ẹ̀ ń tọ́ ẹ lẹ́yìn. Iṣẹ́ ọwọ́ ẹ̀, ẹ̀yin èèyàn má bínú jàre, mi ìwojú kan kí torí máa wo comment yẹn, mi ní ráyè sọ̀rọ̀ dáadáa. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ń tọ́ ẹ lẹ́yìn, Àbíkẹ́. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ń tọ́ ẹ lẹ́yìn. Ó lóò ṣe kúrò lójú kan. Ẹni bí ní ẹ, ìkà èèyàn ní ẹ, ẹni àkótún lọ sùn ní ẹ, Àbíkẹ́ Jagaban. Oró inú ẹ ojú tejò lọ. Téèyàn bá rí ejò tó rọra ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ wọ́rọ́wọ́rọ́ báyìí, tó wá rábìkẹ́ wà láìtàláì, kéèyàn fi òjò yẹn sílẹ̀ kó ra máa lọ lálàáfíà, kéèyàn wá mú àdá níbi tó ti dá, kéèyàn wá mú Àbíkẹ́, kéèyàn bẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́, kó jẹ́ kéjò máa lọ. Torí oró burúkú tó wà nínú Àbíkẹ́, bó ṣe wà yẹn, tó máa fi kú, tí Àbíkẹ́ máa fi kú, oró yẹn kò ní yọ́ tán níkùn ẹ̀. Very devilish. Kí ló dé? Ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Inú abímọ kú kan ò kí ń dùn. Àbíkẹ́, tó bá ti kọ̀, tó bá lòun ní jáwọ́ iṣẹ́ ibi lórí bíbá yìí, inú ẹ̀ ò ní dùn kalẹ̀. Àti wà àtàwọn olórí burúkú, bóyá Adébùkọ́lá lọ ló wà lábẹ́ jọgbọ́n láyé lábẹ́ láyọ̀ jọgbọ́n, bóyá ṣẹ̀dá mi ló wà lábẹ́ láyọ̀ jọgbọ́n, ẹ̀ ní rí bá ti ṣe, ẹ̀ ní rọ́nà gbígbà. Gbòrògbòdò ayé máa lù fún yín jó, ẹ máa káwọ́ lórí, ẹ máa fẹsùn jẹlẹ̀ ní, wọ́n máa fẹ́ gbá fún yín lóúnjẹ ní gbàyẹ̀ tẹ̀tẹ̀ máa fi tó èjì mi 55 yìí tí mò ń lọ 56 yìí, orí wíṣẹ́ ẹ máa gbẹ̀yìn ilé ayé yín sí. Ọmọ máa rù yín kákàkiri ni, ẹ máa dẹrù àlùkà ni. Ẹ̀yin olórí burúkú yìí tẹ́ ẹ̀ ní jẹ́ ká sinmi. Ọ̀hún ni Ọmọlára Àbíkẹ́ Ọmọlára Adéoyè ni òun lolórí burúkú tó káwọn ọmọ òṣì jáde. Tádébùkọ́lá lọ, Adébùkọ́lá lọ, olórí burúkú, olòṣì oníṣu lẹ́sẹ̀. Àwọn kẹ́ bá dẹ̀ wọ ayé àwọn olórí burúkú tó ń crop, tó ń ṣe orí burúkú yìí o, tó bá jẹ́ páyé wọn dùn ni, kí ló dé tí wọn ò gbójú síta? Kí ló dé tí wọn ò gbójú síta? Àwọn ọmọ òṣì, àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ táyé ti kọ̀. Kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tá ní jẹ́ ká rìn? Tí Dọ̀kásì bá ṣe, tó bá ṣe empowerment, gbogbo kọ́là pátápátá lólórí burúkú yín máa lọ crop ohun wọn, ẹ máa wá play ẹ̀ lọ́dọ̀ yín. Ẹ rí páyé yín ta. Asiniwáyé ni yín, amọ̀pẹ́ ìsìn wọn wáyé ni, èrò wòran ni yín, ẹ wá wòran ayé ni. Bẹ́ẹ̀ ṣe wá lẹ ṣe máa padà sílé, lẹ ṣe máa padà síbi tẹ́ ẹ ti wá. Ẹ ní rọ́wọ́ ṣe ń re, ẹ ní ṣe, ẹ ní gbé ń re ṣe láyé. Crop yẹn náà lẹ máa crop títọ́ tí kú máa fi lù yín pamọ́ bí tẹ́ wà. Ẹ̀yin olórí burúkú yìí, kí ló dé? Kí ló dé tẹ́ ní jẹ́ ká rìn? Ọmọ yẹn ṣe, ọmọ yẹn ò tún gbójú jáde, ó tún ṣe, ó tún rọra ń ṣe destiny empire. Ó lóun ẹwà tìgbà tí Dọ̀kásì tí ò ti ṣe fákàsì mọ́, tó dára ń ṣe destiny empire. Olórí burúkú, àwọn ọmọ òfò tó kójọ, wọ́n tún lọ crop ohun, wọ́n crop ohun, wọ́n crop kọ́là, wọ́n crop ẹni tó ń sọ̀rọ̀, wọ́n crop gbogbo comment. Kí ló dé? Ó wá ní kò rí bá ti ṣe, ẹ lè rí bá ti ṣe, ẹ lè rọ́nà gbégbà. Gbogbo ọwọ́ tẹ́ fi lọ ń crop kákàkiri, tẹ́ fi lọ ń gbéṣẹ́ oníṣò, tẹ́ fi lọ ń gbé gbogbo picture ní picture, ọwọ́ yẹn máa fi gbọ́mọ yín sinmi. Tẹ́ bá kọ̀, tẹ́ bá lẹ́ni, ẹ ní fi wá lọ́kàn balẹ̀ lórí bí ìbànújẹ́ máa jẹ́ tiyín láàárọ̀, jẹ́ tiyín lọ́sàn, jẹ́ tiyín lálẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé ọwọ́ yẹn báyìí, tẹ́ lọ fi ń gbé fọ́tò ní fọ́tò, tẹ́ ń gbé wá sórí péjì yín, òkú lálẹ́ já ń ta. Ẹ máa ṣọ́kú ni. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé sórí péjì yín báyìí, bẹ́ẹ̀ ṣe ń délé, ẹ máa bókú ọmọ. Ẹ̀yin olórí burúkú yìí, kí ló dé? Kí ni tíketíke ṣe fún yín? Ọmọ yẹn ń jẹun, ó dẹ̀ ń ṣe láìfẹ́ òṣì tó dárúkọ yín ni. Ṣé ẹ gbórúkọ Àbíkẹ́ lẹ́nu ẹ̀ ńgbà tó ń jẹun níbi tó ti ń ṣe fàájì àtàwọn tó kù? Nígbà tó jẹ́ pé lórí burúkú yín, ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ present bí ó dẹ̀ mi lò tẹ́yìn tẹ́ ti celebrate, tẹ́ ti gbé síta. Ẹ lè lọ́jọ́ ayọ̀, ẹ lè lọ́jọ́ ayọ̀. Kò ní sí ọjọ́ tó máa celebrate yẹ. Àbíkẹ́ Jagaban, Tolúlọpẹ́ Ọmọlára Adéoyè, ó ní lọ́jọ́ ayọ̀, ó ní lọ́jọ́ tó máa celebrate yẹ lórí ìkànnì yìí. Ó dijọ́ tó bá ti ọwọ́ ọmọ ẹ̀ báṣọ, tó jẹ́ kí àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánù tó ń kó kiri, tó jẹ́ kó mọ̀ pé ó yẹ kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ó rí, ìwọ ló yẹ kó jẹ́, ìwọ ló yẹ kí team ẹ kó lọ òkè jù. Ṣùgbọ́n torí iṣẹ́ abániláyé jẹ́ tó yàn láàyò, òun ló ṣe wà bó ṣe wà yẹn, òun ló ṣe joyè abínúkú. Ó kẹ̀ máa bínúkú ni, ó máa bínúkú ni. Gbogbo oró ejò àkekèé tó wà nínú ẹ, ìwọ náà ló máa ṣán jẹ, ó máa ṣán ẹ jẹ ni.
Gbogbo oró yẹn ó máa pa ẹ́ sínú ara débi pé wò ó rí bó ṣe rí. At 55, look at me, bọ́ síta. Àbíkẹ́, bọ́ síta. Àwọn ọmọ olórí burúkú tó ránṣẹ́ ní kán gbé ìyá wọn síta. Kó wá fi mí compare ìyá yín, ẹ fi mí compare àwọn ìyá yín. Àwọn ìyá yín ò ráyé jẹ. Torí táwọn ìyá tiyín tó bá jẹ́ pé wọ́n rí ayé táwa ń jẹ ìjẹ ni, tó rí ayé tí Ọlọ́run gbá wá fáwa tí ìyá àwọn ti ya ìyá ti wá jayé. Wọ́n lè tó àwa tó wá jayé, àwọn ọmọ tí wá tún máa wá jayé tó tún dùn ju eléyìí lọ. Àbíkẹ́, tí ìyá ẹ̀ bá ríru ayé tí mò ń jẹ ìjẹ, kò ní ṣánkù, kò ní sáré kú, kò ní sáré gbọ̀nà ọ̀run lọ. Ìyá ọkọ mi, mò ń bínú lọ́wọ́. Ẹ káàsán ma, mommy said don't. I love you ma. Ẹ̀yin náà mọ̀ pé tí ìyàwó yín bá ti ń bínú lọ́wọ́, mi ò gbọ́ panyá. Ìyá ọkọ mi, bẹ́ẹ̀ kẹ́ bá mi sọ fún wọn pé lórí burúkú ni wọ́n, ẹ̀mí wọn ò gbé. Kí ló dé? Ó ní lọ́jọ́ ayọ̀ tó bá fi àwọn èèyàn sílẹ̀ lórí ìkànnì, wọn ò ní kí ẹ kú oríire. Àbíkẹ́ Adéoyè, Àbíkẹ́ Ọmọlára Adéoyè, gbogbo details kí details tó wù ó lórí details yẹn náà ló máa wá kiri. Gbogbo àwọn tó ti competition fún lọ́jọ́ kìíní àná jọ ṣọ́súnlé ayé ẹ̀ síwájú, ojú kan náà ló wà. Yóò rí ìwọ ló fẹ́ fàyàn wá sẹ́yìn, ìwọ tó ń fàyàn wá sẹ́yìn, ìwọ náà ẹ̀yìn lẹ́yìn ló wá máa lọ. Ó lè lọ wájú, ó lè lọ wájú. Kí ló dé tá à ní lè ṣe nǹkan lórí péjì wa? Torí kóníkálukú lè ṣe nǹkan lórí péjì ẹ̀. Òní Mark ṣe sọ pé no copyright. Bọ̀ olórí burúkú yẹn ní fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ìwọ ìṣẹ̀dá tó wà ní abẹ́ Láyọ̀ Láyọ̀ ìjọ̀gbọ̀n, tó jẹ́ pé Láyọ̀ Aristọ́bọ̀n ló ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wá paradà ó di Láyọ̀ ìjọ̀gbọ̀n, ó paradà ó di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó paradà ó dàgùtàn jẹmọ̀jẹmọ̀, ó paradà ó di aláàmù tó ń jẹlẹ́gbẹ́ ògiri látẹ̀ni lọ. Ó máa báláyé fọwọ́ tì ní, ò ní kú pé ò ní jèrè gbogbo tó tara ẹ jáde. Gbàdúrà tó bá máa fi pẹ́rù èjì mi, wọ́n máa tì ẹ́ kiri ni, wọ́n máa fẹ́ gbá fún ẹ lóúnjẹ gbẹ̀yìn ni. Láyọ̀ ìjọ̀gbọ̀n, olórí burúkú ni ẹ. Ẹ lọ wo péjì olórí burúkú ẹ. Tẹ́ ẹ máa rí tó màmá láṣàbí mi mọ nǹkan tí ìyá yẹn gbà lọ́wọ́ ẹ. Ó máa crop màmá jọ síbẹ̀ báyìí ni. Kí màmá máa ti ṣe ṣótàn báyìí, ó ti gbé. Kí Dọ̀kásì máa ti ṣe ṣótàn báyìí, ó ti gbé. Kéde máa ti ṣe ṣótàn, ó ti gbé. Olórí burúkú asiniwáyé. Àbíkẹ́ Jagaban, ìwọ ló máa gbà. Wọn ò fẹ́ kó sinmi, wọn ò fẹ́ kó láyọ̀, wọn ò fẹ́ kó sinmi. Wọ́n fẹ́ kó wọ́n máa wọ́n ti mọ̀ pé wọ́n fẹ́ gbé ní ẹ̀gbóná ni, torí wọ́n mọ̀ pé gbogbo wa ò ní wá fún àwọn olórí burúkú yẹn. Ìwọ la máa wá fún, ìwọ la máa wá fún. Orí òróhùn títí ketike fún ẹ. Òun lè fi máa mọ̀ pé àwọn ẹlòmíì tán wà tán jẹ́ silent watcher, tí wọ́n jẹ́ tí wọ́n tán kàn jẹ́ viewers lásán. Kì í ṣe pé bóyá wọn ò lè sọ̀rọ̀ bọ́, ẹlòmíì ò kàn like ẹni, àti pé ẹlòmíì á wò pé bóyá torí ọmọ àbí torí ọkọ tàbí kinní kan lòun ṣe fẹ́ ṣe. Ṣé rò pé ní wèrè ni? Ṣé rò pé ní ẹ̀yin nìkan lẹ rò pé ní monopoly wèrè ni? Òróhùn títí ketike gbá fún ẹ. Correct ló sọ fún ẹ, olórí burúkú ni ẹ. Ó sọ fún ẹ, ó ní wò ó ní kó lọ sọ fún ọba àkàmọ́ tó ń dó ẹ, olórí burúkú olòṣì. Ó rí tíketìkè ọmọ mi ẹ já já, ọmọ yẹn dúró tán, ọmọ yẹn dọ́jọ́ iwájú, ó tún ní ó tún lẹ́yìn ọ̀la, ó lọ́jọ́ iwájú, ó tún lẹ́yìn ọ̀la. Olòṣì, ẹgbẹ́ àbíkẹ́sẹ̀ gbé tíketìkè káwá wẹni tẹ́ pa wọn lóko yín jáde, kẹ́ni kan wá mú kanú ẹ̀. Kò ní dáa fún yín, aláòdì yín láyé, ẹ̀yin olórí burúkú játijàti. Ẹgbẹ́ tíketìkè jáde síta, ká gbé tíketìkè jáde láì múra, kókàn wọ́ simple. Kò ní yẹ yín, tó bá yẹ yín ó máa yẹ sínú gọ́tà ni. Ẹgbẹ́ tíkẹ́, ká gbé tíketìkè tiwa, ká gbé síta, ká wá gbé Àbíkẹ́ olórí burúkú, ẹsẹ̀ kan títí ẹsẹ̀ kan eruku, ó lọ sí onípátá yẹ́lò 3.99 fi gba pátá nídìí Àbíkẹ́ náà. Olórí burúkú lẹ́yìn. Ká wá gbé sí ẹ̀gbẹ́ ara wọn, ká wá lọ pe àwọn olórí burúkú tó ń dó yín, ẹ lọ pè wọ́n jáde, ẹ lọ pè wọ́n wá. Kán wá ní kán lọ́wọ́ sí kan nínú tíketìkè àti Àbíkẹ́, kán wá wẹni tán máa mú. Tí wọ́n bá ní mú tíketìkè lẹ́ẹ̀mẹ́wàá kan tó mú, kan tó mú Àbíkẹ́, kò ní dáa fún yín, ẹ̀yin ọmọ olórí burúkú, ẹ̀yin ọmọ ọ̀ràn kírun. Ó wá wá olórí burúkú rò pé tó ń ṣe tó ń ṣe tó ń ṣe tó ń ṣe ní láti ẹ lóró bí tó ń wá information. Àwọn apolongo yín síta lọ́tẹ̀ yìí, òun láti sọ́nsìn. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe tíketìkè. Tí nǹkan kan bá ṣe tíketìkè, Àbíkẹ́ òkú mú ìwà Adéjọbí, a máa protest ni. Kí ló dé? Ìtẹ́ ìhalẹ̀ tẹ́ tó fi halẹ̀ mọ́ àwọn èèyàn ti tó gẹ́, ó ti tó gẹ́ lórí ìkànnì yìí. Ló ṣe yín gangan náà, ló fòṣì. Wọ́n dẹ̀ wá fi halẹ̀. Ìwọ ọmọ níbi níran, mú ìwà Adéjọbí, ìwọ ọmọ níbi níran, ìwọ ọmọ tó bí nílé ọba, ó wá ń jẹ́ kọ́mọ ẹrú máa tiẹ̀ gbọ̀ngbọ̀n, ó ń jẹ́ kọ́mọ ẹrú máa tiẹ̀ kó máa tiẹ̀ ń tìkùtì, ó ń jẹ́ kọ́mọ òṣì, ọmọ olóòórùn, bẹ́sẹ̀ bẹ́sẹ̀ ṣe ríre kangaroo ni. Gbogbo ọmọ tí ò lálàkún ẹsẹ̀ yìí, ọmọ tí ò ní kò jẹ̀gbìn yìí, ó wá ń jẹ́ kó máa tiẹ̀ kiri. Àwọn ọmọ òṣì tó yẹ kó ti fi ṣe nǹkan oṣù dànù, àwọn ọmọ ẹrú, àwọn ọmọ ẹrú lásán lásán tó lọ ń jí orúkọ bàbá oní bàbá jẹ́, ó wá ń jẹ́ kó fẹ́ máa tánìsì orúkọ ẹ̀ mú ìwà. Jọ torí Ọlọ́run, ọmọọba kan ló ń bá ẹ sọ̀rọ̀ yìí, ọmọọba kan ló ń bá ẹ sọ̀rọ̀ yìí. Jọjọjọ, ọmọọba kò kí ń ṣòro bí èwe, kò kí ń hùwà bí ẹrú. Kí ló dé tó jẹ́ pé o fẹ́ máa róòlù pẹ̀lú àwọn ọmọ òṣì, àwọn ọmọ onídọ̀tí? Olórí burúkú làbíkẹ́ náà. Àbíkẹ́ tó jẹ́ pé ilẹ̀ ẹlẹ̀ náà ti ń do wọn lè do lórí bẹ́ẹ̀dì náà.
Ilẹ̀ ilẹ̀ náà ti ń dún Àbíkẹ́ náà. Olórí burúkú ni gbogbo àwọn tó dó wá sọ fún wa bíbá yìí náà. Ojú lásán lẹ rò pé wọ́n ṣe gbà sáàfin ni. Orí ojú lásán lẹ rò pé orí ẹ̀ ò gbadé, ìdí ọrùn ẹ̀ ò gbalẹ̀kẹ́ ni. Ọmọ tọwọ́ ti wà lára ẹ̀. Ọmọ tó jẹ́ pé bó ṣe máa bá kú nìyẹn, oró inú ẹ̀ ló máa pa. Ọmọ òṣì. Kò ní dá fún yín, kò ní dá fún gbogbo àwọn tẹ́jọ kóra yín jọ. Adébùkọ́lá lọ, ìwọ ló wà lábẹ́ láyọ̀ jọ̀gbọ̀n. Òfo ló máa ṣe. Ó máa ṣorí burúkú, ó máa ṣorí burúkú dọjọ́ alẹ́ ni. Ẹ̀yin ọmọ olórí burúkú, ẹ̀yin ọmọ ọ̀ràn kírun, ẹgbẹ́ ìyá yín jáde. Ẹgbẹ́ ìyá yín jáde, kẹ́kẹ́ gbé wá síta ká fi wọn ra wọn wò. Ẹ̀yin ọmọ òṣì tẹ́ wà nínú òkùnkùn tẹ́ ń ta fà sínú mọ́lẹ̀. Òfo lẹ́ máa ṣe. Ẹ ṣì rè. Kí ló dé? Kí ló dé tẹ̀ ní jẹ́ ká sinmi lórí bí? Kí ló dé táwọn èèyàn nílé rìn? Ó di ẹ̀mélòó tí bá ṣe pé Àbíkẹ́ ìwọ jẹ́ olórí burúkú ọmọ? Ó di ẹ̀mélòó tó ti lọ sórí péjì irú àwa yìí, tó àbó lọ sórí péjì Adé Adé, àbó lọ sórí péjì Adéọlá Adéọlá Irolúwa, even TKTK tó ń sọ yìí gangan, ó di ẹ̀mélòó tó ti rí tí wọ́n tá a ṣe update nípa olórí burúkú? Nítorí ẹni ìgbàgbé ni yín, ẹni ẹ̀kọ́ ni yín, ẹni ẹ̀sìn ni yín, àárín yín àmọ́ bóyá ẹ̀ exist. Ó dẹ̀ mélòó táwa ti wá, táwa ti wá ń gbé yín, táwa ń gbé yín sórí péjì wa ẹ? Because mo wò pé gbígbé yín wá sórí péjì mi, ẹ máa wá bà péjì mi jẹ́ ni, because ṣé picture wo ló dùn nínú yín tí mo máa wá gbé? Bí n bá lọ ń gbé picture olórí burúkú yín wá sórí péjì mi, bí ìgbà pé mo kàn fẹ́, mo fẹ́ stain péjì mi ni. Olórí burúkú ni yín náà. Ó di nínú àwa táwa sọ pé àpẹẹrẹ wa ló donation, ó di speaker wo lẹ rí ta ló ń crop yín, ta ló ń gbé gbogbo ẹ̀, táwa ń gbé aláyé? Wò wá dáadáa, ó yẹ kó wò wá, àti tó gbójú síta nínú wa àti tí ò gbójú síta nínú wa, ó yẹ kó mọ̀ pé atótilétọ̀ ni wá, à ń ṣe olórí burúkú ẹ̀dá. Awo ibi tó da ká tó yà síbẹ̀ ni. Aró lórí burúkú ara ẹ̀ lé Àbíkẹ́ Jagaban, àrí ẹ̀ tó ti exist tọjọ́ tipẹ́tipẹ́, àtẹ̀lé ẹni torí ẹni òfò, àwọn ẹni àdánù ló ń tẹ̀lé ẹ, àwọn atọrọ jẹ, àwọn ibi nà, àwọn ló ń tẹ̀lé ẹ, àwọn lórí burúkú tí wọn lè gbójú síta, àwọn ló ń tẹ̀lé ẹ. So a lè tẹ̀lé ẹ, àrí ẹ lẹ̀ náà ká tó choose Dorcas pa máa tẹ̀lé, a lè máa tẹ̀lé Dorcas, a máa tẹ̀lé yẹ ewé confirm ni. Jọ ó dẹ̀ mélòó táwọn tó ti ráwọn ewé nation? Ah, àwọn yẹn ibà, àwọn tó ń blush bàjẹ́ ẹ́. Ó di ẹ̀mélòó tó ti rí àwọn ewé nation? Ó di ẹ̀mélòó tó ti rí wọn tó ń ṣorí burúkú tẹ̀ ń ṣe yìí? Ń bo lẹ ti rí àwọn ọmọ láyé yálàṣàbí tẹ́ ti rí wọn tó ń ṣorí burúkú tẹ̀ ń ṣe yìí? Ẹ lè rí wọn. Oníkálukú gbájúmọ́ ṣe wọn nígbà tán ní nǹkan tó ń fún wọn láyọ̀, wọ́n ní nǹkan tó ń fún wọn ní dùnú, wọ́n ní nǹkan tó jẹ́ pé after the camera, wọ́n ní nǹkan tó jẹ́ pé yes, wọ́n délé bá tó mú tó máyọ̀ wá fún wọn. Ṣùgbọ́n tá a bá ní ká wò gbèsè ayé ẹ, Àbíkẹ́ àti wọ àtàwọn olórí burúkú tẹ́ kóra yín jọ, kò sáyọ̀, kò sí dùnú lórí ọmọ, kò sí lórí ọkọ bábù. Olórí burúkú at your age, Àbíkẹ́, olórí burúkú ara ẹ, ọkọ àti ẹ̀gbọ́n pọ́kọ wèrè kan kú, ó kú mọ́ ẹ lórí ẹ. Àwa ń sìn adídé. Mo decide ní pé mi ò fọkọ mọ́ because mo ti bí ìsun, mo ti bí ìwàlẹ̀. Mo decide ní pé mi ò fẹ́ tó ń jọkùnrin kankan mọ́. Ìgbé ìwógun ayé, mo fẹ́ rí ẹ̀mí ṣe ìyá àwọn ọmọ mi. Ọlọ́run ti kẹ́ mi gbàtọ́ Ọlọ́run tẹ́ ti pé ọkọ tó tí mo nífẹ̀ẹ́, tí mo fi gbogbo ayé mi, tí mo fi gbogbo ayé mi jì, tó dá Ọlọ́run tẹ́ ti pè ṣáájú, tó ti pè ṣáájú ọjọ́ ibi yẹn. Ẹ̀hẹ́n, mo decide ni. Bọ̀ kí ni ká ti gbọ́ olórí burúkú láti 2016? Tá a bá wo èjì ẹ ní 2016, o ò tí lè 40 as at that time. Wèrè ara ẹ, ó lè ṣí 6 feet 6'30 ẹlẹ́tẹ̀tẹ̀, olórí burúkú, àfi kó máa wá máa rẹ́pìn ní ọ̀run bíi jọ àmà rẹ́ ni gbé ẹ sílẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ queen, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ 6 feet. Hey, sister mi, Sister Sally Kemi Vlog, how are you, my lovely sister? Ẹ jọ̀ọ́, bá mi dá love bolẹ̀ fún sister mi tó wọlé yẹn. Ẹ my lovely sister, welcome on board, ma. Ẹ àmà rẹ́ nìkankan tó náwó pé pẹ̀lú gbogbo 6 feet, pẹ̀lú gbogbo 6 feet, gbẹgbẹ kí ni ọmọ ga, ọmọ tínrín, ọmọ náà tán. Ó lòṣì, ọlọ́run gúngún bíi wàhálà tápà, ó lòṣì. Àmà rẹ́ni tó náwó gbé ẹ sílẹ̀. Àgbéjù lẹ́ni igi eléra. Ìwọ ta ló máa gbé ẹ sílé? Ẹni gbé ẹ sílé gbé ọ̀ràn, ẹni gbé ẹ sílé ó gbé jombo. Wo bí mo ṣe darúgbó tó yìí, kò yé ìyá ẹ, kò yé ìyá ẹ, bí àṣà ìbá ìnàmáyọ̀wà, kò yé ìyá alákùn ìyá ẹ. Bí mo ṣe darúgbó tó yìí, wo àwọn tó star sùn lọ bí ọlá Ọlọ́run, mo ń fi wọ́n ṣakọni tó mo sọ fún pé kò sí nǹkan tí mo nídìí lọ́wọ́ wọn. Mi ò need anything lọ́wọ́ wọn. Kí ni mo fẹ́? Kí ni mo fẹ́ kọ́lọ́run ò ṣe fún mi? Ọlọ́run kẹ́ mi, orúkọ mi ń rò mí. Kí ni mo tún fẹ́ kọ́lọ́run? Bí mo ṣe darúgbó tó yìí, jẹ́ kí n sọ fún ẹ, tó bá rí bí tó star ṣe sùn lọ, mo fi wọ́n ṣakọni. Mo ń sọ fún pé kán ṣe kí ni, kan park well. I ain't got their time. Mi ní time wọn torí pé mo ṣe kí ni, olórí burúkú ara ẹ, bẹ́gibẹ́gi, olóṣì. 10K challenge yìí ni pẹ̀lú bó ṣe bẹ̀bẹ̀ tó, bó ṣe fa bẹ́ bẹ̀bẹ̀ tó, Àbíkẹ́, bó ṣe fòbòjúlẹ̀ tó, pẹ̀lú bó ṣe fa bẹ́, bó ṣe fòbò lá tó ṣòbò lábàṣà tó. Olórí burúkú ẹ̀wò rẹ ni gbé e sílé. Ah, wọ́n padà kọ́ ẹ́ tì ní akọ̀tì ní olórí burúkú.
Kọ́kàn tiẹ̀ wò pé kọ́kàn tiẹ̀ gbé sílé, kọ́kàn tiẹ̀ fi ẹ́ ṣe plug, kọ́kàn tiẹ̀ ṣe, kọ́ fi ẹ́ ṣe, kọ́ fi ẹ́ ṣe figure head síbẹ̀. Kò sí, kò sẹ́ni tó fẹ́ gbàgbà kò sílé, kò sẹ́ni tó fẹ́ gbẹ́sẹ̀ kan títí ẹsẹ̀ kan eruku sílé. Kò sí, kò sẹ́ni tó fẹ́ gbé kangaroo lù lórí bẹ́sẹ̀ ṣe ríre. Ó ṣe jíde lẹ́ni lórí burúkú, ó lòṣì, ó lóun wá information, information pa you there, olórí burúkú. So látijọ́ tí olórí burúkú ìṣẹ̀dá tó wà ní abẹ́ láyọ̀ ìjọ̀gbọ̀n yẹn, tí kú máa pa tìrantìran, tí kú máa pa tọmọtọmọ, tí kú máa pa tẹbítẹbí, tí mo dẹ̀ mú pé Adébùkọ́lá lọ ló wà lábẹ́ bẹ̀, tí ò ní ṣe orin láyé. Ó mà ní kán lọ bẹ́ẹ̀ wá information olórí burúkú ẹ̀wà. Ó dẹ̀ mélòó táwa sọ pé kán lọ wá information wa pa fẹ́ petition ẹ̀? Ṣé ojúmọ́ kan ọjọ́ kan lè mọ́ kó má gbé Dọ̀kásì sórí péjì ẹ̀? Pẹ̀lú bí Dọ̀kásì ò ṣe wá, á lọ gbé àwọn fọ́tò ẹ̀, old photo ẹ̀, á lọ gbé ìtòwọ̀ sí ńbẹ̀, á máa crop ẹ̀, á máa ṣoríṣiríṣi. Màmá Aláṣàbí ò rí tiẹ̀ rò. Màmá yẹn, ah, ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ láyọ̀ jọ̀gbọ̀n, ẹ̀yin ẹ̀wọ̀n, mo fẹ́ èèyàn bíi méjì bíi mẹ́ta péré, ẹ kàn pé wọlé, ẹ kàn bá mi sample èpè, èpè, èpè ní kẹ́ bá mi sample ẹ̀ fún èèyàn méjì péré sí mẹ́ta. Ó yẹ èpè wọlé, ẹ bá mi sample èpè ìṣẹ̀dá tó wà lábẹ́ láyọ̀ ìjọ̀gbọ̀n yẹn tó ń jẹ́ Adébùkọ́lá lọ tí Àbíkẹ́ Jagaban wá jẹ́ olórí wọn. Bá lálẹ́ bá ní kọ́ aláàárọ̀ bá ní ó da fún ọ, lọ́sàn-án ìjọ da fún ẹ. Ewu orí ìyá Aláṣàbí kò ní jẹ́ kó dàgbà tó ìyá Aláṣàbí kò tó ṣánkú. Enough is enough. Olórí burúkú ni ẹ, ẹni àánú ni ẹ. Kí ló dé? Ìyá yẹn ò ní nǹkan gidi. Olórí burúkú yín, ó di ẹ̀ mélòó tẹ́ ẹ ti lọ gbé ọparun wọ ground tí olórí burúkú ọ̀gá yín tà? Ó dẹ̀ mélòó tẹ́ ti wá advertise ẹ̀ lórí page yín? Ẹ lè bá advertise nígbà tó ti mọ̀ pé ẹ fẹ́ káyé ẹ̀ dáa. Ó dẹ̀ mélòó tẹ́yìn náà sọ pé ókè, nǹkan tẹ́ ṣe lórí page yín lélẹ́yìí o, bẹ́ẹ̀ ṣe ràn yàn lọ́wọ́ rẹ o, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ àwọn èèyàn tẹ́ take impact nínú life wọn lélẹ́yìí o, kẹ́ gbé wá sórí page yín. Kò sí, ẹ lè lọ́pọlọ àti ṣe yẹn. Orí burúkú lọ́pọlọ yín wà fún. Òṣì cropping tẹ́ máa crop kiri, ìyẹn lọ́pọlọ yín wà fún. Ẹ lè rí nǹkan rí ṣe. Ẹni méjì péré, ah, ó dà ń pa àwọn èèyàn, ó dà ń pa àwọn kọ́là mi, bóyá mo tètè jáde ni, bóyá wọ́n dẹ̀ ní, ah, ṣẹ́yìn kọ́là mi ò sí ń bí ni? Mo ní kẹjọ, èèyàn méjì péré, ẹ kàn bá mi pè wọlé, ẹ kàn bá mi fún, ẹ bá mi fún ìṣẹ̀dá tó wà lábẹ́ láyọ̀ ìjọ̀gbọ̀n yẹn, ẹ bá mi fún ní èpè, èpè tí òfin ní ìrúlà. Lórí burúkú ọmọ òṣì, ẹ̀yin aláyé bàjẹ́ yìí. Kí ló dé? Kí ló dé tẹ̀ ní ayé lára? Màmá ò gbọdọ̀ ṣe ṣó, ẹ ti gbé nǹkan báyìí ló sọ, nǹkan báyìí Dọ̀kásì gbọdọ̀ ṣe, ẹ ti gbé, ẹ ti gbé. Olórí burúkú Àbíkẹ́ kò ní kìlọ̀ fún yín. Mò ń ṣe ṣó lọ́jọ́ kìíní bí báyìí, mò ń ṣe ṣó lọ́jọ́ kan bí fún bọ̀bọ̀ bèbí tó ń jẹ́ kí lórúkọ ẹ̀, ọmọ onígbẹ̀rẹ̀ bí òṣì tó wà ní Maryland yìí, kí ló lóun jẹ́ ná? Ẹwà tó mi tó òbúrẹ́ ẹwà tó lóun ẹwà tó mi yẹn. Mò ń ṣe ṣó fún bí ìjọ kan, bí boss lady ṣe pè wọlé nìyẹn pé, "Oh, you should have ignored her," kìnnìkan kìnnìkan. Mo rí pé ọ̀gá mi ò like ẹ̀. Ó ní mo fẹ́ jẹ́ kó wà relevant ni, pé they are irrelevant, pé kí ni mo ń dààmú ara mi fún, pé kìnnìkan, pé ah, oh, I'm out of here jàre, pé òun fún fẹ́ wá wò mí ni, pé but òun ṣé mo dẹ̀ rí lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah, ọ̀gá mi ò like ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ stop ẹ̀. Ibi tí mo sọ ṣe ṣó yẹn dé ni mo stop ẹ̀ sí, mi continue, mo kàn dákẹ́ síbẹ̀ ni, torí mo pé yes, kò like ẹ nìyẹn. Mo dẹ̀ láti gbọ́ sí lẹ́nu. Ó dẹ̀ mélòó tó lórí burúkú Àbíkẹ́ tó ṣe update tàbí tó jáde tó ṣe show tó sọ pé kí àwọn ọmọ olórí burúkú yẹn kan dúró sórí ọwọ́ wọn, ẹni tí ò bá wá fún wọn kán má wá fún. Ó dẹ̀ mélòó? Ó di ẹ̀mélòó? Ọjọ́ wo ni ọ̀gá tiwa ló ti sọ̀rọ̀ nípa ọ̀gá yín gbẹ̀yìn? Ìyẹn lẹ fi máa mọ̀ páwọ̀ aráyé gbé, aráyé ṣe, arí nǹkan filé ayé wa ṣe. Ẹ̀yin lẹ rí nǹkan filé ayé yín ṣe, ẹ̀yin lẹ ń rí wa, ẹ̀yin lẹ ń rí wa, ẹ̀yin lẹ ń wá wa kiri. Àwa orí yín, ibi tí ilé ayé yín ti bàjẹ́ nìyẹn. Àwa orí yín, àárí yín, àmọ́ bóyá ẹ̀ exist, ṣùgbọ́n ẹ̀yin lẹ máa wá wa kiri. Tí Dọ̀kásì ò bá tí ì ṣe show, olórí burúkú yẹn, ẹ̀ ní update. Tí màmá ò bá tí ì ṣe show, ìyá Aláṣàbí, ẹ̀ ní update. Kò sí nǹkan kan tó lé tó ti Násárẹ̀tì yín, kò sí nǹkan rere tó máa ti Násárẹ̀tì yín jáde. Olórí burúkú ni yín. Àti kọ́pẹ́ ẹ̀sìn wa wáyé ni. Mo mọ̀ pé ìwà ń bí ẹ̀sìn wa wá sílé ayé ni. Bẹ́ẹ̀ ṣe wá báyìí lẹ ṣe máa lọ. Ọwọ́ òfo tẹ́ wá láyé, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa lọ lọ́wọ́ òfo. Olórí burúkú ni ẹ̀ ní nípa. Ẹ máa lọ bí ejò tó kọjá lórí àpáta ni tí ò nípa láyé. Ẹ̀yin olórí burúkú yìí, kí ló dé? Ẹ ti blog tíkìtíkì, ẹ ti blog ẹ láti on the 4th of February lórí page olórí burúkú yẹn. Àbíkẹ́ náà lọ Sunday, ó ń comment síbẹ̀, ó ń lọ síbẹ̀, ó ń rẹ́rìn, ó ń lọ síbẹ̀, ó ń ṣe, ó wá fún ẹ ní sample. Olórí burúkú ní kán lọ wá information wa. Kò ní yẹ Àbíkẹ́, tó bá yẹ ó máa yẹ sílẹ̀ ni. Wo lórí burúkú, ọmọkọmọ, ọmọkọmọ ìkejì ajá, ọmọkọmọ ìkejì dọ́ọ̀gì, olófo, bombo class, bomb bastard. Kò ní dáa fún ẹ, lórí burúkú.
Táwọn ìyá yín bá ráyé gbé tán, nǹkan tó jẹ́ kí ìyá táwọn ìyá yín kánjú kú nìyẹn. Iṣẹ́ burúkú ọwọ́ ìyá yín wọ́n padà gbélé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe máa kánjú kú nìyẹn. Ẹ máa kánjú kú ni torí ẹ ní nǹkan kan rere tẹ́ wáyé wá ṣe, ẹ ní nǹkan méjì tẹ́ ń rò. Gbogbo orí tí ò bá ti ro nǹkan rere, orí ọ̀hún ó máa ṣọ́kú láìpẹ́ ọjọ́ ni. Àwọn ìyá yín ò ríru ayé táwa ń jẹ yìí. Táwọn ìyá yín bá ríru ayé táwa ń jẹ yìí ni, àwọn tẹ́ ń kọ́ọ̀pù kákàkiri yẹn, àwọn ìyá yín ò ríru ayé yẹn jẹ. Táwọn ìyá yín bá tán bá yẹ pé wọ́n dúró jẹrú ayé yẹn ni, bóyá wọn bá má tètè kọ̀ọ̀kanjú kú sọ́run àpàpàǹdodo tán lọ kú sí yẹn. Èèyàn ọmọ òfò, èèyàn ọmọ òṣì, èèyàn ọmọ ajára bùkà, kò ní dáa fún yín. Abẹ́rù pàmì ata ló ń bẹ̀rù yín. Àwa ń gbọ́rọ̀ sọ́gà wa lẹ́nu ni. Ẹ rò pé lásán ni mò ń pè lọ́gàá mi ni, ọmọ mi ni, àbúrò mi ni, ó tún wá jọ̀gà fún mi. Ẹ rò pé lásán ni mò ń pè lọ́gàá mi ni. Ó ní nǹkan tó fi ń ṣe ọ̀gá ni. Dorcas ọmọ Adéyínká ó ní nǹkan tó fi ń ṣe ọ̀gá. Bó ṣe jẹ́ ọmọ kékeré yẹn, Ọlọ́run tó tò sípò àgbà, ó mọ nítorí ẹ̀yin olórí burúkú yóò lòṣì. A máa ṣe ẹ̀rùn sí fìtà, ẹ̀rùn ìṣẹ́gbẹ́ olórí burúkú. Age is just a number. Kó sí lọ, ó jẹ́ ká rí mú mi wèrè. Ẹ̀yin tèmi lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé o, ó ń tún rèé. Ẹ má gbàgbé, ẹ patronize your girl, ó ń rèé. Ẹ má gbàgbé, patronize me, torí mi náà, ó ti yé yín, torí mi náà wà o. Ẹ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ̀sẹ̀ ń join, bóyá ẹ jẹ́ kí n kọ̀yìn sí yín ṣe rí. Ẹ rí, you see, you see, you see, you see, ẹ ti rí, ó máa máa bounce ni, ẹ ó máa máa bounce ni, kò yé yín, ó máa máa bounce ni. Ẹ ti rí, mi tún fix ẹ dáadáa torí mò ń kánjú. Ṣó ti yé yín? Patronize your girl. Ìkan tún rè náà, ó rè, ó rè, ó rè, ó rè, gẹ́ gẹ́ dìdì gẹ́ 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 dìdì gẹ́ gẹ́. Ẹ rí colour tẹ́ bá fẹ́ ni o, kì í ṣe dandan kó jẹ́ colour èmi lèmi choose the colour yìí o. I choose this color by myself, for myself. If you like another color, you can tell me the color. Hey, thank you so much, jare sis mi. Bẹ́ẹ̀ ni o. So patronize your girl if you want this color too. Tí n bá dé irun yìí, ah, ọmọ gbà tí mo fi sórí báyìí, mi ì tí ì yẹri ẹ rí pé gbogbo baby ẹ̀gan mi ò tí ì ṣe. Ṣe rí, ẹ rí bó ṣe dúró, bóyá máa dúró lórí yín ni, ẹ rí bóyá máa dúró, ẹ rí, ẹ rí bó ṣe rí, ẹ rí, ó dúró, ó dúró pa ni, ó look natural. Ṣe ti rí? Ẹ ti rí colour yẹn bó ṣe, ẹ rí bó ṣe, ẹ rí bó ṣe dígbẹ́, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí, ẹ rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀mí tí set ẹ̀ bá set ẹ̀ tán, ṣe ti rí? Ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí. Inú eléyìí, this is the last one. Lucky person, eléyìí ó ta bàjẹ́, ó ta. In fact, àwọn tó lọ sí London náà ẹ̀ pọ̀. Kò yé yín, this is the last one. Mi kò wọlé mọ́ because mi ìfẹ́ kó pọ̀ kákàkiri. You like this one? Ah, eléyìí fine gan, Sister Kẹ́mi, ó fine bàjẹ́. Ó fine gan, ó fine, kò sẹ́ni tí ò fit. Ó fine gan, ó lovely gan. Patronize your girl. Ẹ ṣé. Ẹhẹ́n, mo ti gbé títí olórí olórí bobo lòṣì àbíkẹ́, ẹ jẹ́ ń gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká wá lọ sínú ìwé orin wa ìkejì. Àti kọ 177 lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká lọ sínú ìwé orin apá kejì yìí tá a máa sọ pé 188. Ganu sí, ganu sí, ganu sí, ganu sí. Ah, Fọlá, ẹ o Ọlọ́run, ẹ̀yin èèyàn mi tẹ̀ wá ń bí, àwọn ọ̀tá yín màmá lé yín, àwọn ọ̀tá yín màmá lé yín débi pé wọ́n á máa lé yín débi ire ayọ̀ yín. Ọ̀tá máa lé yín débi ire ayọ̀ yín ni o. Gbogbo àwọn ọ̀tá lé ni má dẹ̀yìn bí olórí burúkú Àbíkẹ́ yìí, bí olórí burúkú Àbíkẹ́ tó ló lọ pé ọmọ gàba olóṣì tó lọ jí orúkọ lórúkọ yìí. Ẹ̀yin bọ́n ṣe lé Dorcas títí nìyẹn, àfìgbà tó ń sìn dé bùté ògo. Àwọn tí other side náà, wọ́n tún ti lé Fọlá báyìí, wọ́n tún ti lé débùté ògo. Àwọn ọ̀tá yín wá lé yín débi ire ayọ̀ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ máa tẹ́ ń wò mí àtẹ̀yin tẹ́ tún máa wò mí, ọ̀tá lé ní má dẹ̀yìn tó máa lé yín débi ìṣerere, tó máa lé yín débi ògo. Ọlọ́run máa ní jẹ́ kán padà. Tọ́wọ́n bá tí ìsìn yín débi ògo, wọn máa ní padà. Àbẹ́ẹ̀rí báyìí, àbẹ́ẹ̀rí Fọlá. Fọlá wà ti di lámsẹ́là. Bó ṣe wà nìyẹn, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ìwọ tó bá ti jẹ́ ìkà, ìwọ tó bá ti jẹ́ níbí, ìwọ tó bá ti jẹ́ pé gbogbo ìgbésí ayé ẹ̀ ṣá, bó ṣáà ṣe máa bàyàn jẹ́, bó ṣe máa jẹ́ kí tìtẹ̀yàn kan bàjẹ́, tó fẹ́ kán máa wá tọrọ jẹ lábẹ́, tó ṣàfẹ́ kó jẹ́ ìwọ nìkan ló fẹ́ wà on top, tó fẹ́ ṣáà máa jẹ́ kó jẹ́ pé ìwọ nìkan ṣáà ṣàfẹ́, ó fẹ́ jẹ́ kó ìwọ ṣá ló fẹ́ wà lórí gbogbo àgbáyé. Bọ́lọ̀ ń ṣe máa ń farú yín wálẹ̀ rí o, tó máa wá ń gbé ẹni tó wà lẹ̀ tó gbé dìde. Ah, Fọlá, congratulations, congratulations, congratulations for your freedom. Lẹ́ẹ̀kan sí, Dorcas ọmọ Adéyínká, ọmọ bíbí inú Adébísí, tá a bá pe orí àparò, á pe orí ìkòkò tá a fi sè é. Dorcas, ìṣẹ̀dá ò ní gbàbọ̀dẹ̀. Gbogbo ọmọ pátá tọ́lọ́run fi fún ẹ, èyí tó bí fúnra ẹ, èyí tó tún máa bí, èyí tó tún ti ẹnu bí, Tó bí sórí cyber káàkiri, gbogbo wọn pátápátá, Ọlọ́run ní fi kọ̀ọ̀kan, kò ní gbà kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀ lágbára Ọlọ́run. Ò ní fojú sunkún ẹnì kankan nínú gbogbo tó tọ́lọ́run bá yàn fún ẹ. Dorcas, ògo díẹ̀ mi pin kò ní jẹ́ pin àwọn ọmọ ẹ láyéláyé. Oyin Kọ́lọ́sọ́lá á dirú á digba, ó tún máa wá lọ́wọ́ rẹ̀ lẹ́yìn. Aṣẹ́gun kò yí padà, bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Ó ṣe, mo dúpẹ́ ìyá mi, mo dúpẹ́ o. Dorcas, ah, èèyàn ni ẹ́, èèyàn ni ẹ́. Ah, ó dẹ̀ jọ́kọ́ mọ̀ ìrí freedom, ó dẹ̀ sọ oní tó bá sìn débi ire tó ń lọ òní padà. Ah, Dorcas, mo kúnlẹ̀ fẹ́lẹ́ dà ẹ́, mo kúnlẹ̀ fẹ́lẹ́ dà. Ó ṣe, ò ní fọmọdí lágbára Ọlọ́run. Ẹni tó máa ṣoore fún, tó máa fi oró ṣe, tó máa foró san fún ẹ lágbára Ọlọ́run, ò ní ṣoore fún wọn. Ọlọ́run á san ẹ́ ní ẹ̀san gidi, ẹ̀san rere òun lọ́lọ́run máa san. Àwọn ọmọ ẹ máa wá máa jẹ nínú gbogbo oore tó ṣe yìí. Àwọn ọmọdọ́mọ ẹ máa jẹ nínú oore yìí torí ó ṣe kan yarí, ó ṣe kan yìí. Ah, Dorcas, ó ṣe kan yìí fún Fọlá. God bless you, God bless you, thank you, thank you so much. Ah, Fọlá, Fọlá, má gbàgbé orísun ẹ o. Fọlá, má gbàgbé orísun ẹ. Fọlá, mi mọ̀ tí mo ṣe ń sọ eléyìí fún ẹ láàárọ̀, mi ò bá tiẹ̀ wá. Má gbàgbé orísun ẹ, Fọlá, má gbàgbé orísun ẹ o. Torí odò tó bá gbàgbé orísun, àwọn Yorùbá sọ pé ó máa gbẹ ni. Fọlá ò ní wálẹ̀. Ọlọ́run tó gbé ẹ sókè kò ní gbé ẹ wálẹ̀, ó sì níbi tó ń gbé ẹ lọ. Ṣùgbọ́n má gbàgbé ìpìlẹ̀, má gbàgbé ìpìlẹ̀. Má jẹ́ kí ohun ayé kó sí ẹ lórí, má jẹ́ kí ohun ayé kó sí ẹ lọ́kàn. Má gbàgbé ìpìlẹ̀ yìí tí ṣe Dorcas Adéyínká. Kómìdè kómi tó lè máa ṣe nílé ayé, Fọlá, máa kọ yán Dorcas sọ́tọ̀ báyìí ni, máa kọ yán Dorcas sọ́tọ̀ báyìí ni. Lẹ́yìn Ọlọ́run tó dá ẹ, lẹ́yìn Ọlọ́run tó dá ẹ tó ń sìn, torí mo mọ̀ pé òní ìyàmọ́ Dorcas ló kàn nínú ayé ẹ. Any other person lè tẹ̀lé o, any other person ó lè tẹ̀lé, bọ̀ má gbàgbé Dorcas nínú ìgbésí ayé ẹ. Mi mọ̀dí tí mo fi ń sọ ilé ìfún ẹ, Fọlá. Bó o bá ń joyin, tó o bá ń jàdò, àmá gbàgbé, má gbàgbé, má gbàgbé o. Àwọn Yorùbá máa sọ pé tó o bá tá a bá jòun gbé, ká má jòun gbé. Má gbàgbé, Fọlá, mo bẹ̀ẹ́ ni, ò ní wálẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Oh, this is just the beginning. Ọ̀tá tó sọ pé ò ní ṣe ohun rí, ò ní débi rẹ̀ yẹn, ọ̀tá tó sọ pé ó máa wá tọrọ jẹ lọ́wọ́ òun yẹn, òun gan ló máa wá tọrọ jẹ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún mínísítà, ẹ ṣé, mo dúpẹ́. Iná ò ní tán wo yín. Ẹ ṣé gan ni, God bless you. Gbogbo ibi tẹ́ ẹ ti ń kọwọ́ bọ àpò báyìí, ẹ kò ní gbẹ. Àbùdí tolókun, àbùdí tọlọ́sà. Ẹ ṣé, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń fún mínísítà yìí. God bless you. Fọlá, gẹ́gẹ́ bí mo ṣe sọ, torí mi ò mọjọ́ tá a máa tún tí máa, mi ò mọjọ́ tí máa gbé fóònù tí máa ní mò ń pèèyàn, ibi tí mo ti lè bá ẹ sọ ni. Má gbàgbé, má gbàgbé, má gbàgbé ohunkóhun tó lè dì láyé. Dorcas ní number one nínú ayé ẹ lẹ́yìn Ọlọ́run ọba tó dá ẹ. Ó tó wá rántí àwọn ẹlòmíì náà. Ìyábọ̀, ó ṣé, mo dúpẹ́ o, ó ṣé, God bless you too. Ìyábọ̀ Òjó, okú àfọmọnìyàn ṣe, thank you. Wọn náà try, ó gbìyànjú, ṣe, ó ṣe gan ni. Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ọlọ́run tí ẹ ń wà pẹ̀lú yín ni. Kò dìgbà tá a sọ, iṣẹ́ owó oníkálukú ló máa máa dá lẹ́jọ́. Iṣẹ́ owó oníkálukú ló máa máa dá lẹ́jọ́. Ẹ rí bí tíṣẹ́ ọwọ́ Ìyábọ̀ Òjó ń gbé lọ ni. Ẹ rí bí tó ń gbé àwọn ọmọ ẹ lọ. Tó bá sọ pé iṣẹ́ ọwọ́ ẹ á dá ẹ lọ́jọ́ lórí àwọn ọmọ tó bí ni, kì í ṣe iṣẹ́ owó tó lọ ṣe, lórí àwọn èso ẹ, lórí gbogbo tó rọ̀gbà yẹ ká ni òun lọ́lọ́run ti máa jẹ́ kó máa rí iṣẹ́ ọwọ́ ẹ. Bíbélì ti sọ, ó ní èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ṣe rí. Iṣẹ́ ọwọ́ Ìyábọ̀ ni Ìyábọ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rí bá ṣe ń bá yọ̀, ẹ rí bá ṣe ń bá dunnú, ẹ rí bá ṣe ń bá jó, ẹ rí bá ṣe ń ṣe congratulation, ẹ rí bínú ẹ ṣe ń dùn. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ní. Òun ni mo ṣe sọ pé tí wọ́n bá ń ṣépè fún ènìyàn, ẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa máa ṣàdúrà fún un. Tó bá dẹ̀ ń ṣàdúrà fún yàn, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa máa ṣépè fún. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa máa ṣépè fún. So bẹ́ẹ̀ rọ̀jò èpè tí iṣẹ́ ọwọ́ ẹni yẹn àti ìbáṣepọ̀ òun àtọlọ́wọ́n ọba ètò dánmọ́rán, àdúrà ló máa jẹ́ tiẹ̀. Ẹ kàn ń ju ẹnu yín lásán ni. Tó bá dẹ̀ jẹ́ pé ẹni yẹn ìwà ìpè ló ń wù, tẹ wá lọ sọ àdúrà kan kalẹ̀, ẹ̀ ń tọ́ra yín ni. Iṣẹ́ ọwọ́ oníkálukú máa máa tọ̀ lẹ́yìn. So congratulations to you o, Fọlá, congratulations. Wo, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Bẹ́ẹ̀ ni o, Ṣẹpẹtẹ́rì the queen. Bẹ́ẹ̀ ni, kì í ṣe nípa orúkọ tó bá ń pè wá là ń jẹ́, bí òun ṣe pé nípa ìhà tí Ọlọ́run ọba tó bá kọ sí wa, tá a kọ sọ́lọ́run ọba. Kì í ṣe nípa orúkọ tó bá pè wá là ń jẹ́.
Ṣẹpẹtẹrì, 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 ọmọ ṣẹpẹtẹrì máa ń ṣe orí rí. Tá a bá ṣí íńtánẹ́ẹ̀tì ń sìn, ṣẹpẹtẹrì, ṣẹpẹtẹrì, ọmọ ṣẹpẹtẹrì, òun ló ń fly lọ́tún, ló ń fly lọ́sì, ló ń ṣe. Ẹ̀yin táwọn yóò ṣẹpẹtẹrì olórí burúkú, ń bọ̀ làwọn ọmọ yín wà? Ń bọ̀ làwọn ọmọ yín wà? Wọ́n wà lọ́ndà the table. Ọ̀rọ̀ bí ọ̀ lè kí yín congratulation, torí èrò inú yín ò dáa, ìwà inú yín ò dáa, gbogbo èròkèrò tó wà nínú yín bíi kẹ́ẹ̀ṣà àbáyé jẹ́ ni. Ìyẹn lọ bẹ́yẹn, ó gbọ́ títa òjókòó. Ẹ jẹ́ ń ṣe kọ́mọ́nkóbó, kí n ṣe kọ́mọ́nkóbó. Ẹ jẹ́ ká tún wá lọ sínú ìwé orin wa, ìwé orin orí kẹta. A wá lọ sínú 726. Ìtọ́ka báyìí pé bó ṣe ń lọ ká ganu sí. Ah, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jẹ́ kí n sáré play kìíní kẹ́ ẹ jẹ́ àfi lè jógẹ̀, ẹ jẹ́ àfi jógẹ̀, ẹ jẹ́ àfi jógẹ̀, ẹ jẹ́ àfi lè jógẹ̀. Eléyìí mú kọ́kọ́ fẹ́ ká fi jógẹ̀. Ń bọ̀ o, ń bọ̀ o. Eléyìí mú fẹ́ ká fi jógẹ̀ o. Ah, mo ní gbogbo kó gbogbo kìíní sí. Ah, má lọ ṣe yẹn o. Ẹ jẹ́ àfi lè jógẹ̀, ẹ jẹ́ àkọ́kọ́ fi lè jógẹ̀, máa gbọ́ o.
Kò sí béèyàn ṣe lè ṣe táyọ̀ ní rí sọ. Ọ̀pọ̀ èèyàn ló pè mí pé wàhálà Lizzy ti pọ̀ ju, ẹ má bá sọ̀rọ̀.
Ẹ ṣé o, ẹ máa dá sáàbò lẹ o.
Tí ò bá rí kò ní sọ. Kò dẹ̀ kí n ṣọmọdé. Lizzy tó bá ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́ wọn lògọ̀ òponú. Bó dẹ̀ tún ń ṣe jàgídíjàgan wọn lọ́mọ ń karamba ni. Tó bá wá ẹni jà o, wọn fẹ́ kó jà kó dákẹ́. Tó bá tún fi wọ́n sílẹ̀ o, tó ń wò wọ́n níran. Lizzy Anjorin mi, wọ́n á tún máa tútù kùtù. Ọlọ́run á máa ṣọ́ ẹ. Ọlọ́run á máa ṣọ́ gbogbo wa. Àmín.
Àmín.
Ẹ̀yin tèmi, àgbo làwọn ń tà.
Ìyẹn lọ bẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, kí ló wá bẹ́lẹ̀ ìdé báyìí? Ẹ jọ̀ọ́, kí ló bẹ́lẹ̀ ìwá? Kí ló bẹ́lẹ̀ ìdé báyìí?
Ní undefeated blogger Lizzy Anjorin wa ti máa gbọ́ Lizzy Mẹ̀súyà lọ́mọ láti ilẹ̀. Ẹ̀mí ìyá afẹ́ bọ́. Ó ní sinmi. Ẹ̀yin tèmi, Ọlọ́run má ṣe ayé yín bí ayé Lizzy.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Tí ò ní ìsinmi.
Oh God.
Tó fòwúrọ̀ rẹ rọ, tó tún fọ̀sán yan, tó tún falẹ̀ kiri. Ọlọ́run má ṣe ayé mi bẹ́ẹ̀ o. Lizzy Anjorin gbéwiri jugunu lọmọ láti ilẹ̀, olórí burúkú ọmọ òfò. Àtúbọ̀tán ò ní da. Wọ́n nǹkan tó sáyé Látìfù ọkọ ẹ̀dá. Kò jára ayé, kò jára ọ̀run. Kò rí dùnú lára ẹ látàárọ̀ dalẹ́ rí. Ìgbádùn lọ́wọ́ kóun máa rí lọ́dún ẹ. Àmọ́ wàhálà ìdààmú ló bá lọ́dún ẹ.
Jésù mi o.
Wájú òṣè lọmọ fún ẹ̀yìn òṣè padà sí fún Latif. Latif máa fún ẹ ní solution, àmọ́ kò ń ṣe sí. Ṣì máa wo fíìmù lọ́mọ.
Ẹ̀yin èèyàn, ẹ lísì o.
Láti ṣe bí wọ́n rèé.
Yìí tí mo kọ́kọ́ play yẹn ni kẹ́ ẹ gbọ́ o.
Láti.
Yìí tí mo kọ́kọ́ play yẹn ni kẹ́ ẹ gbọ́ o. Tí mo kọ́kọ́ ṣe mo pé abala kẹta la bọ́ sí, àti bọ́ sí abala kan, àti bọ́ sí kejì ti Fọlá, abala kẹta lélẹ́yìí. Ẹ máa gbọ́ o. Ó yá, ó yá, sọ̀rọ̀.
Ní Lizzy ò ń ṣe wèrè, tí ò bá rí kò ní sọ. Kò dẹ̀ kí ń ṣọmọdé. Lizzy tó bá ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́ wọn lógo òponú. Bó dẹ̀ tún ń ṣe jàgídíjàgan wọn lọ́mọ karamba ni. Tó bá wá ẹni jà o, wọn fẹ́ kó jà kó dákẹ́. Tó bá tún fi wọ́n sílẹ̀ o, tó ń wò wọ́n níran. Lizzy Anjorin mi, wọ́n á tún máa tútù kùtù. Ọlọ́run á máa ṣọ́ ẹ. Ọlọ́run á máa ṣọ́ gbogbo wa.
A fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹ jọ̀ọ́, after few minutes, kí ló wá bẹ́lẹ̀ dé?
Tèmi Tóyìn Adégbìtẹ́ yìí náà ni undefeated blogger. Lizzy Anjorin wa ti máa gbọ́ Lizzy Mẹ̀súyà lọ́mọ láti ilẹ̀. Ẹ̀mí ìyá afẹ́ bọ́. Ó ní sinmi. Ẹ̀yin tèmi, Ọlọ́run máa ṣe ayé yìí bí ayé Lizzy. Lizzy Mẹ̀súyà. Mẹ̀súyà tí ò ní ìsinmi. Tó fòwúrọ̀ rẹ rọ. Tó tún fọ̀sán yan. Tó tún falẹ̀ kiri. Ọlọ́run máa ṣe ayé mi bẹ́ẹ̀ o.
Tún sọ, tún sọ, tún sọ, tún sọ.
Lizzy Anjorin.
Irọ́ irọ́, o máa tún kọ fún mi. Ah, mo irinṣẹ́ ló kù fáǹtì bọ́ Tóyìn. Irinṣẹ́ ló kù. Irinṣẹ́ ló kù fáǹtì Tóyìn. Ah, ohun ìdùn mi. Ah, mo gbọ́dọ̀ ṣe record ilé ìjáde. Ah, àǹtí mo ṣe tó yìí. Ah, irọ́ o. A gbọ́dọ̀ darí gbówó oníṣẹ́ ò bá pé màá fi kún. Ó yá, mo gbọ́.
Kiri. Ọlọ́run má ṣayé mi bẹ́ẹ̀ o.
Ń bọ̀ o.
Lizzy Anjorin gbé.
Mo ń bọ̀, bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ní tèmi Tóyìn Adégbìtẹ́ yìí náà ni undefeated blogger.
Ẹ mo fẹ́ lùlù sí.
Lizzy Anjorin wa ti máa gbọ́. Lizzy Mẹ̀súyà lọ́mọ láti ilẹ̀.
Ẹ o, a ti máa gbọ́. Yé o.
Ẹni ìyá afẹ́ bọ́.
Ẹ o.
Ó ní sinmi.
Ẹ bàrìpà.
Ẹ̀yin tèmi, Ọlọ́run má ṣayé yín ní ayé Lizzy. Lizzy Mẹ̀síyà, Mẹ̀síyà tí ò ní ìsinmi. Tó fòwúrọ̀ rẹ rọ, tó tún fọ̀sán yan, tó tún falẹ̀ kiri. Ọlọ́run má ṣayé mi bẹ́ẹ̀ o. Lizzy Anjorin gbéwiri. Dúdú lọ́mọ láti ilẹ̀, olórí burúkú ọmọ òfò. Àtúbọ̀tán ò ní dáa. Wọ́n nǹkan tó sáyé Látìfù ọkọ ẹ̀dá. Kò jára ayé, kò jára ọ̀run.
Kò rí dùnú lára ẹ látàárọ̀ dalẹ́ rí. Ìgbádùn lọ́rọ̀ tóun máa rí lọ́dún ẹ, àmọ́ wàhálà ìdààmú ló bá lọ́dún ẹ. Wájú òṣè lọmọ fún ẹ̀yìn òṣè padà sí Fúlàní.
Ó dùn mọ́.
Latif máa
Èmi kò wá rí sísà mi, mo wà lé.
Latif ṣe bí wọ́n rèé.
Orin yẹn dùn, orin yẹn dùn, sísà mi, sísà Kẹ́mi.
Ìwọ àti Fọlá lélẹ́yìí.
Ah.
Wọ́n bó ṣe dùn wò lọ́mọkùnrin.
Ah.
Wá wo bó ṣe wá rí sí ìgbà tó kọ́ lọ bó lórí burúkú ọmọ òfò Lizzy Anjorin yìí. Ọ̀pọ̀ bó ṣe dé fìlà oyè sórí. Ó wá dàbí àwọn ọmọ Ghana tó ń ṣe Lizzy Anjorin àtúbọ̀tán ò ní da fún nǹkan tó sọ Latif dà yìí.
Àti yóò dá, àti Tóyìn, àǹtí ní máa pè yín lọ́sàn-án, àǹtí yìí, àǹtí ìyá àǹtí Tóyìn, ọ̀pọ̀ pé wọ́n dé fìlà oyè, àwọn Ghana tó ń kiri pọpọ́ọ̀fù lóṣòdì. Eléyìí pọ̀ o, eléyìí pọ̀ o, eléyìí pọ̀ o, eléyìí pọ̀. Ọlọ́run, oh God, oh God, ó já mi lára jẹ́, eléyìí pọ̀. Ọmọ Ghana tó ń kiri pọpọ́ọ̀fù lóṣòdì, Ọlọ́run, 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 ó já mi lára jẹ́, kí ló dé? Àti ṣe ṣọ́ọ̀bù àti ìwà òkè.
Lizzy ọmọ òfò, ọmọ ìbànújẹ́, ọlọ́nkọ́ ló ń kígbe. Mú kan jáde nínú àwọn ọkùnrin tó fẹ́ rí tó jẹ́ èèyàn. Bí wọn ò fìbọn pa wọ́n kọ́kú sọ́run, wọn á dòkú ayé bí Latif yìí. Torí pé ọkùnrin tó bá gun orí ẹ̀ ó ti pàgbákò.
Eléyìí pọ̀ o.
Ọ̀rọ̀ Fọlá tó o gbà lọ́wọ́ Latif ló bá yí ẹjẹ́ dè níyì.
Irọ́ ni o. Ṣé pẹ̀ mọ́?
Latif ò dẹ̀ lè sọ fún mi pé òun nífẹ̀ẹ́ ju Fọlá lọ.
Irọ́ ni o.
Ìfẹ́ tí Láti ní sí Fọlá ó ju tiẹ̀ lọ. Torí pé ó nífẹ̀ẹ́ Fọlá tọkàntọkàn ni. Gbogbo èròǹgbà Latif ní kí wàhálà orí burúkú tó ń ṣe yìí kó o bá kú kó lè fi rí ayé ẹ̀ lò pẹ̀lú Fọlá. Lizzy Anjorin, gbogbo ṣe ń jẹ́ ti Ọlọ́run, wàhálà yìí ló máa bá kú. Gbogbo èròǹgbà Latif ní kó rìn sọnù kó lè gbádùn ara ẹ̀. Lizzy Anjorin, ó máa rìn sọnù ní tọmọtọmọ ẹ̀ àṣẹ́gun. Ẹni tẹ̀mí kẹ́ bá fẹ́ ra lẹ̀ tẹ́ fẹ́ kọ́lé, Ọlọ́run ò ní jẹ́ kẹ́.
Ó yẹ kí n dé element. Who slap me? Who slap me? Who slap me? Ẹ tún jẹ́ ká gbélé. Ẹ jẹ́ ká gbélé.
Ẹ̀ẹ́dẹ̀yìn tèmi. Lizzy Anjorin ọmọ tagbàlagbàtọ̀ tó.
Kí láti Kẹ́mi sọ? Prognosis of agitation. Àti Kẹ́mi, ẹ mọ̀ pé ibi tọ́rọ̀ tí yín ti máa ń sún mi pé gírámà yín yẹn ó máa ń ti ń pọ̀ jù fẹ́mi. Ẹ mọ̀ pé mi ò lọ school. Ẹ wọ́n ní mo mi, wọ́n ní mo ẹ jẹ́ mo mi, ẹ jẹ́ mo mi. Aṣọ mi ní kí n mú ṣá. Ẹni sùúrù, ẹni sùúrù, ọ̀rọ̀ yìí pọ̀ o, ọ̀rọ̀ yìí pọ̀ o, ọ̀rọ̀ yìí pọ̀ o. Eléyìí mi nígbà, Ọlọ́run mi nígbà, mi nígbà. Wọ́n ní mú mi, àwọn èèyàn yìí ní kí n mú mi, wọ́n ní mú mi sí, ẹ jẹ́ mú nǹkan lé, mi ní mú mi, ìtọ́jú mi lọ ní máa mú. Ọ̀rọ̀ ìgbà mọ́. Ọ̀rọ̀ ìgbà mọ́ ti, ọ̀rọ̀ ìgbà mọ́ ti, ààrẹ mi gbọ́rọ̀.
Tó ń sunkún ọmú. Ẹgbẹ́ kan yẹ́ lọ, ta ló lọ́mọ òṣì? Kò ní yẹ, kò ní yẹ àwọn alátìlẹyìn.
Irọ́ ni o.
Kí la gbé kí lo jù? Wọn kì í ṣe ṣáàtì bó ṣe ń ṣe ṣáàtì yẹn.
Ṣẹ́yìn náà mọ̀.
Orí burúkú ni wọ́n ń ṣe.
Ṣé báyìí náà mọ̀?
Wèrè ara ẹ fẹ́ create awareness, ó ṣó ojú ẹni tó ń sọ̀rọ̀ ń pẹ̀. Wèrè ní iṣẹ́ tí ń gbóhùn ẹ̀, iṣẹ́ ń gbóhùn ẹ̀, iṣẹ́ ń gbóhùn ìbílẹ̀. Bí mo ṣe tọ̀mọ́lẹ̀ sí gbèsè ayé ẹ̀ náà ni mo ṣe tọ̀mọ́lẹ̀ sí tìbílẹ̀ ẹ̀. Oníwò tí wàá fẹ́ mi o, ó sì ń ṣó lọ́ọ̀bù ni o, ikú apá Elizzy fún nǹkan tó sọ yẹn. Àwọn tó ní fọ̀tò lè kọ́nà wọn ò rí draw. Tóyìn Adégbìtẹ́ undefeated blogger kò sólúwẹ̀.
Confirm.
Kò ní dá fún yàrá já ẹ̀. Wọ́n bí iṣẹ́ ti sọ fún ẹ dáadáa ṣá. Tíjà bá ti bẹ̀rẹ̀ wọn kì í gbé show mi o. Tó bá gbé show mi fi reply mi lẹ́yìn ìta náà yẹn. Tó bá tún gbé show mi fi reply mi, ọwọ́ tó fi gbé yẹn máa fi gbọ́.
Ah, ẹ má jẹ́ agbọ́ bẹ̀ yẹn, ẹ má jẹ́ agbọ́ bẹ̀ yẹn. Ah, ẹ má jẹ́ agbọ́ bẹ̀ yẹn. Yé, ó yẹ kí n dé nǹkan sórí mi yìí ni o. Yé, yé, kúlù ẹ má ṣe ṣòtàn, kúlù ẹ má lọ lẹ́fọ̀ọ́ rí. Ah ah, eléyìí pọ̀. Ó kù kan, ó kù kan, ó kù kan, ó kù kan. Ẹ jẹ́ ká gbọ́ kan tó kù sí, ẹ jẹ́ ká gbọ́ kan tó kù kí wọ́n sọ̀rọ̀.
Ẹ̀yin tèmi, èmi ti rí Lizzy Anjorin pẹ̀lú Latif o. Wọ́n gbé màálù, wọ́n gbé kojú wíńdò.
Ìyẹn gangan ni mo wá tiẹ̀ wá wò. Ìyẹn gangan ni mo wá wò pé màálù máa tóbi, báwo náà ṣe wá rí gbé.
Ẹgbà ni ẹ la fáìtì o. Báwo náà ṣe rí màálù gbé gbojú window? Màálù tóbi. Ah, iṣẹ́ náà ṣe o. Yéé. Wọ́n ní just follow you. Ah, welcome on board. Thank you. Ẹ̀fẹ̀ làwọn máa ń ṣe ń bì. Welcome o. Thank you for joining. Welcome. Eh? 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 Wọ́n lọ ṣe kí ni wọ́n lọ gbé màálù gbójú window? Báwo ló ṣe gbàgbẹ́ kọjá?
Àwọn àgàn èyí tún lè tàbí olè. Abẹ́rẹ́ tó lè kú èyí tún lè tàbí olè. Àtìrí gbọ́ nìyẹn èyí tún lè tàbí olè. Lizzy olè jùgùnú kò ní yẹ kò ní yọkọ ẹ̀ Lateef. Ayé yìí máa bàjẹ́ ni pẹ̀lú olè tẹ̀ ń jà kiri. Lateef, máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ pé mi ò ka ẹ mọ́ bẹ̀. Tí Ìbàdàn etí ẹ̀kọ́ mi bastard.
Eh?
Lizzy jùgùnú bọ́tà pé kì í ṣe Lateef lélẹ́yìí.
Eh?
Ẹ wá aṣọ tó wọ̀ lánàá Sunday olóòórùn kò ní yẹ.
Ah. Ah.
Tó bá fẹ́ gbé wá sórí social media, wàá wá gbádá sí lọ́rùn, wàá wá make up fún, wàá ló ń gbádùn.
Pépà. Ah.
Lizzy ọlọ́mọ àlákà ẹni bó ṣe ń deceive àwọn èèyàn. Fídíò ẹ wá o, èmi ò sínú ẹ máa gbọ́ voice ẹ o. Ẹ máa rí Lateef pẹ̀lú voice ẹ. Lizzy Anjorin tó bá bí aláyẹ ẹ̀dá tó ti kú tó ti nù, tí yà máa jẹ kúnnu sàré.
Sísá Mọ́lára. Ẹ o. Yé.
Jẹ́ kí n gbọ́ pé tún lọ sórí ilẹ̀ yẹn mọ́. Ìwọ olè apanilẹ́kúnjayé yìí. Mo ń bọ̀ bí ìtìdé. Ẹ̀yin tèmi Fọlá lélẹ́yìí. Ẹni tí Lizzy gbọ́kọ lọ́wọ́ ẹ̀ tí ò ní sinmi láti gbà yẹn tí ò dẹ̀ ní ní sinmi tó fi máa kú.
Ẹ pàrìpà.
Lẹ́tì tó ń pè ní Fọlá yìí ó tó ọmọ oṣù 3 lọ́wọ́ ní Lizzy Anjorin gbọ́kọ ẹ̀.
Ẹ́ẹ́.
Lateef ò yọjú sílé fún mi 7 months. Ó wá pọkọ ẹ̀ pé kò sí nǹkan tóun máa jẹ pẹ̀lú ọmọ lọ́wọ́.
Lóòótọ́.
Ibo lẹ wà? Lateef wá sọ fún Fọlá pé òun ti wà lọ́dọ̀ Lizzy Anjorin. Fọlá ní à ṣe fẹ́ sọ pé lè padà sọ́dọ̀ Lizzy mọ́. Ní nǹkan tó ti fojú yín rí tó ti bá yé yín jẹ́.
Ẹ́.
Gbogbo bó ṣe ń fòbò ṣẹlẹ́yà kiri. Nísìnyí ebi pò òun àtàwọn ọmọ òun kí lẹ fẹ́ káwọn jẹ. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ṣé ń gbọ́? Ẹ wo bó ṣe ń bú Fọlá. Ṣé ń gbọ́ lórí burúkú ọkùnrin bó ṣe ń lábì ìyàwó ẹ̀?
Ah! Ẹ̀yin tèmi, orin àkọ́kọ́ yẹn, òun ni màá fi kásẹ̀ ètò yìí lẹ̀. Ẹ jẹ́ n sáré sọ one or two things wọ́n ń pè mí níbi iṣẹ́. I don't know why. But wọ́n mọ̀ pé mo ṣẹ̀dé láàárọ̀ yìí. Why are they calling me? Ah God. Ṣé ti yẹ yín? Ẹ̀yin tèmi. Antóyìn, Antóyìn, Antóyìn. Ah, ìkànnì Ọlọ́run. Ìkànnì. Ṣé mo pé mo ṣe show? Mo ṣe show fancy for the first time. Kò sí nǹkan méjì lórí ọ̀rọ̀ Fọlá ni. Bí wọ́n ṣe máa ń ṣe àwọn kíní wọn ohun wọn jáde náà ni wọ́n kàn ṣe jáde. Kò sí nǹkan tí wọ́n fi Fọlá wé tán torí ẹni tí bí tí wọ́n ń dárúkọ lọ́hùn. Kò sí tí wọ́n fi Fọlá wé. Bí mo ṣe gbójú síta, bí mo ṣe wá ṣe show fún wọn ni pé kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Mo wá show yẹn but ọ̀nà ẹ ti jìn. So èmi dẹ̀kẹ́ mo busy. Tí èmi ò tẹ̀ ní time fún gbogbo yẹn. Mo fẹ́ wá show yẹn kí n wá play ẹ̀. Tó ti yé yín, but tí gbogbo ẹ bá ṣì ń lọ bó ṣe ṣe ń lọ yìí náà, mo sì máa wá show tí mo ṣe yẹn wá. Àǹtí tí Tóyìn wọ́n mọ nǹkan tí mo ń sọ. Mo ṣe show fún wọn pé kí ló ṣẹlẹ̀, kí ló dé? Kí ni Fọlá rà ń gbá yín? Ṣé bí gbogbo kí ni ìṣe lọ ṣe fẹ́ sọ pé ẹ mọ̀ ni? So Sister Tóyìn, ẹ mọ̀ títọ́. Ah! Ìkà ni yín o, ìkà ni yín o. Ọlọ́run, ẹ dẹ̀ ṣẹ̀ mí, ẹ ṣẹ̀ mí, but àwa wà lórí ìkànnì tó pé tẹ́ bá ti ń ṣe àwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó, a máa bọ́ síta. Because a ti mọ̀ pé àwọn tẹ́ ń ṣe fún yẹn, wọ́n lè ṣàì ní àǹfààní láti wá bá yín kí kẹ́ máa kí kán máa ṣe ṣòfún Ìyábọ̀ ǹsìn kan wá ní kí Ìyábọ̀ wá dáhùn. Ìyábọ̀ ò ní dáhùn, àwa máa dá yín lóhùn. Ẹ ṣe ṣòfún Tóyìn sí kẹ́ni kí Tóyìn wá dá yín lóhùn, Tóyìn ò ní dá yín lóhùn, àwa máa dá yín lóhùn. Tó ti yé yín, òun náà ni ẹ ṣe ṣòfún Fọlá, ẹ ti mọ̀ pé Fọlá ò ní wá fún yín lésì, ó lè mi ṣe wá fún yín lésì. Ẹ kó mo dá yín lóhùn jọ yẹn tí mi ò tiẹ̀ mọ̀ yí pé irú ọjọ́ ìní máa wáyé. Ẹ ẹ̀yin èèyàn, ẹ má máa jẹ́ ká máa fẹ̀tẹ̀ lẹ̀ pàlàpàlàpà. Ẹ pẹ̀lú ara àwọn, ẹ pẹ̀lú ara ẹ̀yin tẹ́ ẹ sọ bèbí ìdí monster sórí bí. It's the monster you people created. And I'm so happy. Tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ create ẹ̀ náà, ẹ̀yin náà ló ń dìgbòlù. Ẹ̀yin tẹ́ ẹ create ẹ̀ náà, ẹ̀yin náà ló ń gé jẹ. Ẹ̀yin tẹ́ ẹ create ẹ̀ náà, ẹ̀yin náà ló ń ṣàn nǹkan mọ́ yín níwájú orí. Ní ọjọ́ kìíní àná nígbà tí gbogbo ẹ̀ ń jà ràn ìràn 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 ìràn, táriwo ń lọ lọ́tún tí gbogbo yín mú òtítọ́. Òtítọ́ tó yẹ ká ẹ ti jẹ́ kó sọ yín dòmìnira nígbà yẹn. Tẹ́ fi rọ́ bò mọ́lẹ̀, tẹ́ fi àbòsí bò mọ́lẹ̀, tẹ́ fi gang fighting bò mọ́lẹ̀. Òtítọ́ òun lẹ ṣẹ̀ṣẹ̀ wá sọ lẹ́nìí. Ǹjẹ́ ó wá dájú pé ẹ máa rómìnira bí? Sátọ́yìn, ǹjẹ́ ó dájú pé ẹ máa rómìnira bí? Ìyẹn kù sọ́wọ́ ẹ̀yin àtọlọ́wọ̀n ọba. Torí mi ò wá síbí láti wá ṣèdájọ́ ènìyàn. Ṣùgbọ́n kò dára. Nǹkan tí gbogbo wa bá mọ̀ pé kíní yìí kò dáa, ẹ jẹ́ ká pẹnupọ̀ ká bó lè wí. Ẹ jẹ́ ká pẹnupọ̀ ká ṣe kíní, ká bá o lè wí pé ìwà tó ń wò dáa. Torí bí nǹkan ní nǹkan tó jí gbé tẹ̀yìn ò tẹ́ ẹ fojú parẹ́ pé kò kàn yín yẹn. Ìjọ tó bá jí nǹkan yín gbé náà, Ẹ àwọn ẹlòmíì náà àfojú parẹ́. Òun ló ṣe máa ń ṣe làwọn òwe Yorùbá máa ń sọ pé ẹ jẹ́ ká panupọ̀ bá olè wí. Tó bá jẹ́ pé kì í ṣe pé àyè àti eyín tí ẹ̀yin sísá tó yìí ẹ bó ṣe lọ yìí àti olórí burúkú onílàpàlápà lẹ́kẹ̀ẹ́ ìyá Gideon àti àwọn bẹ́ẹ̀ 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 tí mi fẹ́ mention, ṣó ti yé yín? Tí ìbá ṣe gbogbo yín tẹ́ ẹ gbẹ́ bèbí ilé yín, tẹ́ ń fún ní oríṣiríṣi information, tẹ́ ń sọ pé báyìí ni kò ṣe rìn, báyìí ni kò ṣe lò, eléyìí ni kò kọ́kọ́ lò, eléyìí ni kò kọ́kọ́ mú, bọ́n ṣe ń ṣe lélẹ́yìí báyìí náà ṣe ń ṣe, kò ní di monster tó dì sí yín lọ́rùn lé ni. Kò ní di dìgbòlugi tó dì sí yín lọ́wọ́ lọ́rùn lé ni. Bọ̀ ẹ̀yin lẹ pẹ̀lú ẹ pẹ̀lú ọ̀bọ já ìwúrà, ẹ wà pẹ̀lú ẹ̀ ń gbà yẹn. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń sá fún? Ṣé bí èpè tẹ́ ń sá fún, tẹ́ ẹ fẹ́ kó gbé yín ṣẹ́ lọ́jọ́ kìíní àná, èpè náà lọ padà tí wọ́n ń gbéra yín ṣẹ́ yìí. Àbí èpè tẹ́ ẹ fẹ́ kó gbé yín ṣẹ́, tẹ́ ẹ fi ń parọ́, tẹ́ ẹ fi dúdú pe funfun, tẹ́ ẹ mọ̀ òótọ́, tẹ́ ẹ wá lọ ń gọ sábẹ́ ẹ̀bọ̀ kankan, òótọ́ tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ sọ lọ́jọ́ kìíní àná, òun ló wá fa èpè fẹ́yìn méjèèjì lé ní báyìí nísìn. Ẹni bẹ́ẹ̀ ṣe ń cross, tẹ́ ń cross post èpè lọ sórí àwọn ọmọ yín, ẹni bẹ́ẹ̀ ṣe ń cross post ẹ̀. Àwọn ò ní bá yín sí níbi ìbàjẹ́, ìdí má jẹ́ ó bàjẹ́ láwa wa. Kò yé yín? Kójú òun yìí tẹ́ ń gbèjà yìí ló ṣe nǹkan tó dáa lọ́la, àwa yìí máa bọ́ síta, máa sọ pé ó dẹ̀ ṣe léyìí dáadáa o. Wèrè yán níbo ti bí náà, bójú òun náà ló dọ̀la tó ṣe nǹkan tó dáa tó wú wa lórí tá ipá nǹkan tó lè dẹ̀ ṣe délé ó dẹ̀ dáa o, àbọ́ síta àwa sọ nípa ẹgbẹ́ fún ó ṣe léyìí dáadáa. Torí ẹ̀ ìtàn yìí, ìtàn tó yìí síta tó yìí bó ṣe lọ yìí àti kọ́sítọ́mù àwọn yẹn, ó kọ́ wa pé tẹ́ ẹ bá ti rí òtítọ́ ọ̀rọ̀ ńlẹ̀, ẹ má jẹ́ ká máa fi rọ́ọ̀bù mọ́lẹ̀. Nǹkan tó bá jẹ́ funfun, ẹ sọ pé funfun ni. Nǹkan tó bá jẹ́ dúdú, ẹ jẹ́ ká mọ̀ pé dúdú ni. Ẹ má fi dúdú pe funfun fún wa mọ́. Ẹni bẹ́ẹ̀ ṣe fúnra yín lépè. Ẹni bẹ́ẹ̀, ee sister mi, Sister Lucy, Mummy God, ẹ wo, máa pè yín immediately tí bá ti ṣe tán nísìn. Mo ti miss yín bàjẹ́. Ẹ kúkú pè mí, ẹ pè mí, ẹ pè mí, ẹ wá fi mí lẹ̀, ẹ ti máa pè yín tí bá ti ṣe tán. Ẹ the latest JP. Ah, àwọn tó bá ní wọ́n ń wá àwọn JP, àwọn JP lélẹ̀, àwọn JP tẹ́mi fi ń gbàdúrà pé yes, mo fẹ́ rí bíi tiwọn, òun làwọn ọmọ mi Lucy Gold. Àwọn JP lélẹ̀, àwọn lè máa fọ̀rọ̀ Ọlọ́run bọ̀ yín ni. Àwọn lè máa, wọ́n máa calm yín down ni. Wọ́n máa jẹ́ kẹ́ mọ̀ pé báyé ṣe rí lélẹ̀. Àwọn lè yóò sí nídìí ìbàjẹ́. Kì í ṣe àwọn JP olórí ibú alápàǹdìlẹ́kẹ̀ẹ́ ti Adébímpé o. Ṣó ti yé yín? So tá bá rà àwọn JP kan, jẹ́ ká respect wọn. Àwọn JP lélẹ̀ confirm. Àwọn eléyìí ò lọ wòran lọ́hùn, wọ́n lọ bá ìgbésí ayé wọn, ó change sọ́tún ni. Àwọn làwọn ọmọ mi JP Lucy Gold. So Sister Tóyìn, mi ìwà bú yín o, àmọ́ mo kàn wá sọ fún yín ni wípé ṣé ti rí pé ilé ayé yìí, ó dáa kéèyàn sọ òtítọ́, ó dáa kéèyàn sọ òtítọ́ o. Ó ní ká sọ òtítọ́, òtítọ́ yóò ṣe kí ni, yóò sì sọ wá dòmìnira. Lọ́jọ́ kìíní àná, ńgbà tó ń gbé ọ̀rọ̀ ọmọ yìí wá, gbogbo bí bó ṣe ń lọ lọ́tún tó ń lọ lọ́sì, ẹ gọ sẹ́yìn ọmọ táwọn yìí ni, ẹ gọ sẹ́yìn ẹ ni. Lẹ́ ń ṣe fakafiki, wọ́n fẹ́ gbé wálẹ̀ ni, wọ́n fẹ́ ṣe gbá ni, wọ́n fẹ́ ṣàwo ni, wọ́n lè gbé wálẹ̀. Ẹ JP onílàpàlápà lẹ́kẹ̀, ogun ayé ló ń bàjá. Ẹni gbogbo ayé ń bá JP omíyalé, ogun ayé ń bàjá. Olóṣì onítògùn bá ti wọlé tọ̀hún ni làpàlápà máa ń ràn jáde lẹ́ẹ̀kẹ́hùn. Olófo ní ìráyè tí eléyìí. Ẹ Sister Tóyìn, bó ṣe lọ, ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn? Tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ńgbà tí Dọ̀kásì náà, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tẹ́ ń ṣe oríṣiríṣi, ṣe gbogbo ẹ̀. Àgbàlagbà dẹ ní wọ́n ní ojú làgbà máa ń yá, àgbà kì í yánu. Kírú wa tó lè bọ́ta ká sọ pé náà àwa náà fẹ́ máa wá gbẹnu sí tó lọ, afẹ́ ganu sí, afẹ́ máa wá ganu sí, àti wò fínífíní ni pé èwo ló ń sòótọ́ nínú yín, èwo ló ń parọ́. Àti ẹ máa ti gbá tí mo ti wà pẹ̀lú Yèyé Oge láti 2018 ni mo ti wà, ni mo ti lẹ́gò, ni mo bẹlẹ́ngó ní ṣe ni mo bẹlẹ́ngó tí mo ń ṣe, mo ṣe ń wọ̀dọ̀ ya Aláṣàbí ni mo ń wọ̀dọ̀ tiẹ̀ náà, mo ṣe ń wọ̀dọ̀ ya Aláṣàbí, mo ń wo gbogbo yín káàkiri ni pé èwo ló gbádùn nù yín. Mi ìṣẹ́gbẹ́ rí, first time ever mi rè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ìṣí ẹgbẹ́ yà, mi ìṣí lé yà. I'm so happy pé ọ̀dọ̀ Dọ̀kásì ni mo padà gbẹ̀yìn sí. Ẹ́ mo lè fi yángàn, mo lè fi ṣakọ́. Ẹ má jẹ́ ká máa parọ́, ẹ má jẹ́ ká máa pẹ̀lú ọ̀bọ jáwùrà. Nǹkan tí ò bá ti da, ẹ jẹ́ ká panupọ̀ ká bá ènìyàn wípé nǹkan tó ń ṣe ò dáa. Torí tí ò bá kàn yín lé ní, ó lè kàn yín lọ́la. Ó ti kàn yín báyìí nísìn. Ṣé ò kàn yín? Ẹ ti rí bẹ́yẹn. Èmi ò ní sọ́mọ̀ tí bẹ́ẹ̀ o. Gbèmí kan láìka àwọn kẹsẹ̀ tí tẹ̀ ń ṣe jáde yìí. Ṣùgbọ́n ẹ̀yin náà rí pé ìwà tó dá ni pé téèyàn bá ti rí nǹkan, ẹ sọ bí ọ̀rọ̀ bá ṣe rí. Ẹ má gọ sábẹ́ ẹ̀ka kan.
Ẹ sòótọ́ kára yín fúyẹ́ lójú yín gbà yẹn. Èmi ò mọ̀ tẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Èmi ò mọ̀ bóyá mi ò mọ̀ tẹ́ rí lè fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ kí gbogbo yín tó máa kẹ́ tó máa ṣe gọ̀ṣú gọ̀ṣú tẹ̀lé lẹ́yìn. Mi ò mọ̀ tó fẹ́ fún yín. Mi ò mọ̀ tó fẹ́ ọ̀fà yín. Ṣé ẹ̀rọ pọ̀ fẹ́ gbowó lè gbowó fún yín ni? No, ẹni tẹ́yìn rí yẹn, yín ti rí ní rí pé ẹni tó lè ṣe, ẹ lè jàǹfààní kan lára ẹ̀. Ẹ lè jàǹfààní kankan lára ẹ̀. Ọ abẹ́ ti jàǹfààní ni. Because ó bá ṣe pé gbogbo yín wò pé bóyá ẹ láǹfààní kan tẹ́ fẹ́ jẹ lára ẹ̀, òun ni ò jẹ́ kí gbogbo yín lè sòótọ́ ọ̀rọ̀. Àti tó kọ́kọ́ sòótọ́ yìí tó jómi yalé, òun náà tún yí bìrì. Torí àtẹnujẹ, torí ntẹ́ rò pé fẹ́ jẹ, ẹ wá ba ntẹ́ fẹ́ jẹ ìbàjẹ́. Ṣé sátó yìí bó ṣe lọ, Ọlọ́run á dáríjì yín o. Ọlọ́run á dáríjì yín. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti sọ against Fọlá, tẹ́ ẹ̀dẹ̀ mọ́ pòótọ́ ni. Ẹ rí pé kò dáa, gbogbo wa la bímọ. Ẹ̀yin náà bímọ obìnrin, bẹ́ẹ̀ dẹ̀ bí ọmọ yín máa bímọ obìnrin. Ta ló gbàdúrà nǹkan tí bèbí yẹn fẹ́ fojú Fọlá rí? Ta ló gbàdúrà ẹ̀ fọmọ ẹ̀? Ẹ wá rí ni, ẹ rí bọ́lọ́run ṣe pàṣípàrọ̀ ẹ̀. Ọlọ́run ṣe pàṣípàrọ̀ ẹ̀. Bó ṣe rí nìyẹn. Tọ́rọ́ Ọlọ́run kò ní gbogbo èèyàn lẹ lè deceive, ẹ lè deceive Ọlọ́run ọba. Ẹ lè manipulate gbogbo èèyàn tó wà nílé ayé yìí, ẹ lè manipulate Ọlọ́run ọba. Ẹ rí bó ti tọ́ ṣe ń fara wọn. Ṣé ẹ rí bọ́lọ́run ò gbẹ́bí fáláre, kò dẹ̀ gbé àrẹ fẹ́lẹ́bi, ó gbé toníkálukú ń gbé fún ni. Ta ni ò wá nísìnyí sìn? Ta láyé ẹ̀ ń bàjẹ́ lójoojúmọ́? Ta láyé ẹ̀ ń polúkúrúmuṣu? Ta ló ṣẹ̀ sí àgbáyé nísìn? Ẹ̀yin náà mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Ẹ rí bó ṣe mú gbogbo yín ní kankan. Ẹ omíyalé, ajá bí ń pé, òfò bí ń pé, aláṣọ ẹ̀sìn. In advance to you, in advance to you, massive adi. Má gbáradì. Ayé ẹ̀ máa wo, ayé ẹ̀ máa, ó máa la basket sí sórí ibi ni. Ó ti rí bẹ́ẹ̀ yẹn. Ó ti rí bó ṣe ń lọ. Èé gbàdìgbà, àwa wà bí. Sísá Tóyìn, mi ní much láti sọ nípa yín. Ẹ mọ̀ pé níjọ́ yẹn náà lọ́hùn, mo bínú, mo bọ́ síta. Kí ló dé, kí ló dé? Màá rí wàásù yẹn jáde. Kí ló ṣẹlẹ̀? Gbogbo yín lẹ mọ̀ tọ́. Ẹ wá mọ̀ òtítọ́ yẹn tó yẹ kẹ́ ẹ ti sọ láti lẹ̀. Kẹ́ ẹ ti sọ fún bèbí, kẹ́ ẹ jẹ́ kó, kẹ́ ẹ put ẹ síbi tó belong sí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe lórí ibi rè. Ẹ wọ Anamáyọ̀wá. Ṣó yẹ kó fojú Anamáyọ̀wá máa gbolẹ̀ bó ṣe ń fi ojú ẹ̀ gbolẹ̀ yẹn? Ẹni tó bá ṣe for 5 good years. Ah, Mommy Lucy Gold. Thank you, Mommy. Thank you, ma. God bless you. More money into your account, ma. Ẹ pẹ́ fún mi o. God bless you, ma. Ẹ ṣé, mo dúpẹ́, ma. God bless you. Eh? So, ẹ rí bọ́lọ́wọ́ bá, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ẹ rí bó ṣe ń fojú ẹ̀ gbolẹ̀. Ta ló wá ṣẹ̀sín àgbáyé? Ta ló ṣẹ̀sín àgbáyé ń sìn? Ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ta lọ́lọ́run ò lè mú? Ẹni tọ́lọ́run ò lè mú kò ní dáa. Lójú ara ẹ̀, òun rò pé òun jà, òun jà fúnra òun, òun lead, òun lead. Àmọ́ ń ṣẹ̀sín, ó ń ṣẹ̀sín àgbáyé. Tó bá jẹ́ pé gbogbo yín tẹ́ wá, tẹ́ ti gbẹ́ lẹ́yìn yẹn, lẹ ti jẹ́ kó mọ̀ pé wọ́n ń ṣe báyìí o, wọ́n ń ṣe báyìí o, wọ́n ń ṣe báyìí o. Kí gbogbo yín ti panu pọ̀ ńgbà yẹn. Bí màmá Aláṣàbí sọ pé, "No, I'm not doing it again." Àyàmáyọ̀wá 5 good years ló fi bá rìn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí ọmọ tiẹ̀ lè rórí ọjọ́ kan. Kò rórí ọjọ́ kan mọ́ gbogbo yín lára, ó máa là mọ́ yín ní straight. Àwa ti wà kọsẹ̀ jáyé ẹ̀. A ti mọ̀ pọ́ mọ òṣì ọmọ pàpàlágé ọmọ orí títì mẹ́. Ẹ̀yin ò gbọ́ gbogbo èdè tó ń jáde lẹ́nu ẹ̀ ní ọmọ rẹ̀ kan á máa ṣe bẹ́ẹ̀ yẹn ṣá. Ọmọ tó wò nílé rẹ̀ kan á máa wùwà bó ṣe ń wùwà yẹn, á máa sọ gbogbo orí burúkú ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu. Gbà mí máa kàn pé planet wo náà ti bí ọmọ yìí. Ṣó ti yé yín? So èmi ò ní bá yín sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká ṣe kí ni? Ó tún ní kan tí mo fẹ́ play, but time ti lọ. Mo fẹ́ answer call tó ń wá láti ibi iṣẹ́ mi, ìyẹn láì kí n máa rí call ibi iṣẹ́ kí n máa ignore ẹ̀. Wọ́n mọ̀ mi, ṣó ti yé yín? So ẹ jẹ́ kí n ṣe kí ni? Ẹ jẹ́ kí n play ìta àkọ́kọ́ yẹn ká máa lọ. Ó ní nǹkan kan tí mo fẹ́ play, but kò tí ì yá. Mo sì keep ẹ̀ náà, mo keep ẹ̀. Ẹ má jẹ́ kí n tí ì bẹ. Ẹ̀yin ẹ bá fún mi lésì. Màá wá ṣe kí n, màá wá bẹ́ speaker, kò tí ì yá. Ẹ jẹ́ ká wá fi eléyìí ká máa fi ṣàlọ. Ẹ jẹ́ kí n fà àkọ́kọ́ yẹn ní kẹ́jẹ́ kí n kẹ́jẹ́ lulu sí, kẹ́jẹ́ lulu sí, kẹ́jẹ́. Eléyìí pọ̀, ó pọ̀, ó pọ̀, ń dànù, ń dà, ń dà, ń dà. Ìyẹn dànù. Wọ́n sí bí báyìí. Eléyìí, ó dùn, ó dùn kù.
Tèmi Tóyìn Adégbìtẹ́ yìí náà ni undefeated blogger. Lizzy Anjorin wa ti máa gbọ́. Lizzy Mẹ̀súyà lọ́mọ láti ilẹ̀. Ẹ̀mí ìyá afẹ́ bọ́. Ó ní sinmi. Ẹ̀yin tèmi, Ọlọ́run máa ṣayé yín bí ayé Lizzy, Lizzy Mẹ̀súyà, Mẹ̀súyà tí ò ní sinmi, tó fòwúrọ̀ rẹ̀ rọ, tó tún fọ̀sán yan, tó tún falẹ̀ kiri. Ọlọ́run máa ṣayé mi bẹ́ẹ̀ o. Lizzy Anjorin gbéwìrì.
Ta ló yọjú?
Jùgúnú lọmọ láti ilẹ̀. Orí burúkú ọmọ òfò. Àtúbọ̀tán ò ní
Orin yẹn lèmi fẹ́, orin yẹn mo fẹ́, ẹ tún padà. Àtọ́yìn dúró jàre, a máa ra níṣẹ́ fún ẹ, dúró. Orin yẹn mo like.
Tóyìn Adégbìtẹ́ yìí náà.
Ẹ Tóyìn Adégbìtẹ́ ni, Tóyìn Adégbìtẹ́ ló ń bọ́ lọ́wọ́.
Lizzy Anjorin wa ti máa gbọ́. Lizzy Mẹ̀súyà lọ́mọ láti ilẹ̀. Ẹ̀mí ìyá afẹ́ bọ́. Ó ní sinmi. Ẹ̀yin tèmi, Ọlọ́run máa ṣayé yín bí ayé Lizzy, Lizzy Mẹ̀súyà, Mẹ̀súyà tí ò ní ìsinmi, tó fòwúrọ̀ rẹ̀ rọ, tó tún fọ̀sán yan, tó tún falẹ̀ kiri. Ọlọ́run máa ṣayé mi rẹ̀ o. Lizzy Anjorin
Dùn. Ah, àǹtó yìí, ó yẹ kẹ́ ẹ lọ wá irinṣẹ́. Ah, ó yẹ káàntì lọ ra irinṣẹ́, irinṣẹ́ ló kù. Ẹni bó ṣe wá gbé yín síta, àǹtó yìí ó gbé yín síta bí ọmọ jọjọ. Gbogbo story yìí, past story tó ti ṣẹlẹ̀ tó mọ̀ nípa ènìyàn. Ṣé ti rí? Ṣẹ́yìn náà rí pé kò wọ́ tẹ̀ pé tá a bá rí òtítọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sọ, ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa fi rọ́bọ̀ òtítọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀. Òtítọ́ ló máa lékè, kò sí bó ṣe lè kó pẹ́ tó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
Òtítọ́ máa lékè irọ́ ni. Tó bá jẹ́ pé irọ́ ni Fọlá wá pa lórí ìkànnì,
The baby of Yorùbá Nation.
ọ̀rọ̀ Fọlá ò ní débi tó dé yìí o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Àmọ́ ṣé ti rí pé kì í ṣe irọ́ ni Fọlá wá pa?
Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín bẹ́ẹ̀?
Ẹ wo ibi tí ọ̀rọ̀ Fọlá lọ. Ṣé ti rí ibi tí ọ̀rọ̀ Fọlá lọ?
Ṣẹ́gbẹ́dùn ètò wa, ètò yín?
Ó lẹ́ fi máa mọ̀ pé òtítọ́ òun ló máa ṣe kíni ló máa lékè.
Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ n sún kámẹ́rà mi sẹ́yìn dáadáa báyìí kí wá polówó ọjà fún yín. Ẹ jẹ́ wá polówó. Ẹ wo, summer ti fẹ́ dé o. Ọdún náà dẹ̀ ti ṣe kí ni, ọdún náà ti dé. Gbogbo ẹ ti ṣe kí ni, gbogbo ẹ ti bára wọn nílẹ̀. Ẹ jẹ́ gbé table tí máa fi ṣe program kí n sún sẹ́yìn. Yes, aṣọ làwọn ń tà ń bí báyìí o. Ẹ wá raṣọ, ó dà ipò ṣòdí ẹ báyìí. Yes, ẹ wá raṣọ o, aṣọ là ń tà o, aṣọ là ń tà o. Ọdún yìí ò yẹ, summer ti dé. Èyí tá wọ ṣòkòtò, wọ ṣòkòtò, wọ ṣòkòtò padà di mẹ́rù, ó ti tó gẹ́. Ẹ wá ra native, ẹ wá ra native lóríṣiríṣi lọ́lọ́kọ̀ òjọ̀kan. Three quarter wà, èyí tí ò ṣe three quarter náà ó wà ń bẹ̀ lóríṣiríṣi ní gbogbo ẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣòkòtò àtẹ̀wù náà wà, tọkùnrin wà, tóbìnrin wà. Irú eléyìí tí mo wọ̀ yìí náà ó wà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ọdún ti dé, ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Ẹ tètè pè mí sì kẹ́ tètè wá raṣọ sílẹ̀. Ṣé mo wí pé dọ́là ti ń fọ́ báyìí? Kó tó nípa máa increase price ọjà. Ẹ wá raṣọ. Mo tún lọ gbàdọ̀dọ̀ àǹgà wa níṣẹ́ tí rí gbogbo àwọn eléyìí báyìí sí, they are all three quarter, three quarter làwọn eléyìí. Irú tí mo wọ̀ yìí ni, irú tí mo wọ̀ nìyí. Mo dẹ̀ ti lo aṣọ yìí more than four times. Ẹ wo bó ṣe dúró re lára mi, kò sóde tí ò lọ. Another colour wà, another design wà. Àwọn three quarter lélẹ̀ tẹ́lẹ̀ wọ̀ lásìkò summer. Ẹ lè wọ̀ lọ sí get together party. Purse àti bàtà tẹ́ bá lò sí òun ló máa ṣe kíni, ló máa judge. Ẹ ṣe irun tó dáa, ẹ ṣe irun tó dáa. Ẹ má já scarf mórí bíi tèmi báyìí o. Ẹ má já scarf mórí bíi ti Lady K o. Ẹ má já scarf mórí. Tó bá jẹ́ wig lẹ fẹ́ lò, ẹ lo wig tó wà pa. Tó bá dẹ̀ jẹ́ pé ṣe lẹ fẹ́ ṣe, ẹ ṣe irun tó dáa, kẹ́ wá rọra fi something like this sí. Kò sí party, get together party tẹ́ bá wọ̀wọ̀ tọmọ alẹ́ yìí, bó jẹ́ naming ceremony ní, let's go there. Kẹ́ lo bàtà tó dáa, kẹ́ rọra gbé báàgì tó wà pa tó mú yes, kẹ́ rọra gbé sí. Ẹ wò ó lóríṣiríṣi àwọn three quarter tó fine, ó kún bí by sample ní gbogbo àwọn eléyìí. Gbogbo àwọn eléyìí báyìí, they are all sample. Òun ni àwọn fine fine three quarter lólówó pọ́kúpọ́kú, owó pọ́kúpọ́kú ni mo tà wọ́n. Òun ni èyí tó faṣọ òkè ṣe wà, èyí tí wọ́n dẹ̀ faṣọ òkè sí ó wà, báàgì náà wà, jewelries wà. Èyí tẹ́ bá ti fẹ́ ni, ẹ̀yẹ ṣáà ti pe baby yín. Ẹ pé baby of Yorùbá Nation. Bó dẹ̀ jáṣọ ọkùnrin náà ni, ó wà níkàlẹ̀ ní sẹpẹ́ sẹpẹ́. Tó bá dẹ̀ jáwọ́ lace náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀yin beautiful beautiful mummy mi, mo ní àwọn fine fine lace. Tàgbà wà, tọmọdé wà, tẹni tó sanra wà, tẹni tí ò sanra wà, tẹni tó ga ó wà, tẹni tí ò ga ó wà. Ẹ wo lace báyìí sí pẹ̀lú gèlè. Ẹ wo, ẹ wá aṣọ yìí, lace pẹ̀lú àǹkárá ni. Ẹ wo bó ṣe fine, lace with ankara. Another colour tún wà o, èyí tẹ́ bá like colour yìí. But look at this design, it's very beautiful, very beautiful design. Ah, mi ò ga o, Lady K, ẹ pè mí, size wà. Ah, Lady K, èèyàn gíga ni mi, ẹ pè mí. Ah, Lady K, mo sanra, ẹ pè mí. Anyone tẹ́ bá ti fẹ́ ni. Ṣẹ́ ti rí? Ẹ wo lace yìí. Mi ò kí fẹ́ tú wọn torí mo máa ń like káṣọ wà ní kíká kó neat. So mi ò ní lè fi wọ̀nyí jẹyọ kan lọ. Ẹ tún wò, ẹ wẹ̀ yẹ. This is the back. Back ẹ̀ nìyí.
Front ẹ̀ nìyí, very beautiful. Another colour wà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ ní wo àkísà kẹ́yìn aṣọ. Ọdún ayọ̀ ní gbogbo wájú ọmọ ṣe láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ pè mí sórí aago, ẹ pè mí ká ṣe video call kí n fi àwọn lace wọ̀nyí lóríṣiríṣi, àwọn designer lace lóríṣiríṣi làwọn lace tí mo ní bíbà. Ẹ̀yin tí ẹ bá ga, mo ti láwọn short short ones fún àwọn tí wọ́n bá ga, àwọn tí wọ́n ga nínú owó, ṣùgbọ́n tí height wọn ò ju ti tèmi náà lọ báyìí, àbí tí wọn ò tẹ̀ tún ga tí tó mi. Ẹ̀yin tẹ́ fẹ́ raṣọ fún gbogbo àwọn grandma, tẹ́ wò pé ah, small size ni grandma máa lò, ṣe máa lè get size àwọn grandma, ẹ pè mí. Size àwọn grandma wà, size wọn wà. Òun nìyí, length nìyí. The length is 51, the bust is 48, the hips is 52. Àwọn míì tún wà bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi ni mo ní wọn níbí báyìí. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni lóríṣiríṣi colour colour. Ẹ jẹ́ tún fi colour mi hàn yín, ẹ jẹ́ tún fáwọn colour mi hàn yín. Ó kún bíbà ẹ, oríṣiríṣi colour lace. Ẹ wo yellow colour lélẹ̀, yellow colour yín sìn, design ẹ̀ yàtọ̀ sí tí mo fi hàn yín lẹ́ẹ̀kan. Eléyìí náà báyìí sìn, ẹ wo colour eléyìí sìn, baby pink. Ẹ wo pẹ̀lú flower tó wà láyé àti full stone. Fine fine, beautiful beautiful lace òun ni mo ní. Ọdún yóò yẹ ẹ ní wàkísà láyé yín, gbogbo ẹ̀yin màmá mi, bàbá mi. Òun ni another one tún lélẹ̀, ó yàtọ̀ tó ṣẹ́tírí òun ni. Tó èyí tẹ́ bá ti fẹ́, àwọn colour mi tún ṣì wà pẹ̀lú àwọn designer lóríṣiríṣi. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Nítorí kíká ni mi ò ń ṣe fẹ́ tú àwọn aṣọ yẹn. Tí ó bá ti lè tú báyìí, tó bá ka padà, kò ní dàbí mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tó bá tún fẹ́ ra African food, ẹ pè mí. Ẹ̀yin tó bá jẹ́ pé aṣọ òkè tó ti rán òun lẹ bá fẹ́, ẹ wò, mo ní wọn ó pọ̀ jànturu lóríṣiríṣi designer ni mo ní. Àwọn aṣọ òkè tó ti rán, gbogbo àwọn gáwọn aṣọ òkè tó ń lò sí, mo ní different different style. Mo ní tó ní bọ́tìnì níwájú, mo ní tó ní yẹtuyẹtu nísàlẹ̀, mo ní tó o design lóríṣiríṣi òun ni mo ní. Mo dẹ̀ ní ní size by size. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀ ní nìkan ṣayé yín, ẹ̀ ní sórí burúkú, ẹ̀ ní dààmú. Ẹ pè mí kẹ́ wá raṣọ. Aṣọ ni mò ń tà. Ẹ aṣọ làwa ń tà. Ẹ ká dẹ̀ gba Yorùbá nation, ká jà fún Yorùbá nation, ká dẹ̀ taṣọ ń táwọn ṣe nìyẹn. Lẹ́yìn ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ àwọn damask, ah, kábíyèsí o, àwọn damask mi nínú arrival tó ẹ̀ṣẹ̀ wọlé, mi ò fẹ́ tú wọn púpọ̀, but ẹ trust me, ó jiná, ó mú yes. Àwọn damask tẹ́ lè lò lọ sí yídì, ẹ lè lò lọ sí naming, ẹ lè lò lọ wedding, ẹ lè lò lọ birthday, ẹ lè lò lọ sí naming ceremony, ẹ lè lò lọ sí burial arúgbó. Kò síbi tẹ́ lè lò lọ. Àwọn fine fine damask ẹ kó tẹ́ bá wọlé, ẹ ṣe irun tó dáa, ẹ gbé nice bag, ẹ wọ bàtà gidi sẹ́sẹ̀, ẹ má múra bí arúgbó bí Lady K o. Condition ló jẹ́ máa múra bí arúgbó. Wọ́n ní tọ́wọ́ Yorùbá yìí tẹ̀kúdà kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Ó dìgbà tọ́wọ́ mi bá tẹ̀kúdà kí tó lè béèrè ikú tó pa bàbá. So ẹ má múra bí ti tèmi, ẹ má múra dáadáa. Ó dáa kóbìnrin máa ṣoge, ó dáa kóbìnrin máa ṣẹ̀ṣọ́. Gbogbo nǹkan tẹ́ lè lò láti fi ṣẹ̀ṣọ́, gbogbo ẹni Lady K Ìfẹ́ Olúwa ṣòní, the baby of Yorùbá nation. Ẹ trust me, ẹ dẹ̀ ní ever ever regret wípé ẹ ra aṣọ lọ́dọ̀ Lady K. Ẹ ní regret. Ẹ wò láti angle bíbà kọlẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ báyìí, aṣọ la fi tò. Ẹ pè wá sórí aago, ojú òní tìyìn. So ẹ má gbàgbé anti African food náà, anti spiritual items. Gbogbo ẹ̀yin tẹ́ patronize wa fún spiritual items, thank you, thank you o. Lágbára Ọlọ́run, ogun ayé gbogbo wa ló máa ṣẹ́, àní dààmú. Ilé ayé yìí, ilé ogun ni. Àfẹnitọ́lọ́run bá bá ṣe ló bọ́ lọ́wọ́ ogun. Ogun ò ní jẹ́nikẹ́ni nínú wa. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo jewelries, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gan, ire o.